Tó wá fira rẹ̀ gégùn léyìí tó jẹ́ pé yóò ṣẹ. Àmọ́ o, kí n tó máa bá ọ̀rọ̀ mi lọ síwájú, mo fẹ́ ṣe àfihàn àwọn bàbá bàbá tí wọ́n wà nínú ilé Ayílára ní àsìkò tí à ń sọ̀rọ̀ yìí, torí pé a ṣẹ̀ṣẹ̀ parí ìpàdé gbogbogbò ilé Ayílára òun ni. Lé ọwọ́ ọ̀tún mi báyìí, bàbá tí wọ́n jókòó yìí, àwọn náà ni bàbá wa Alámọ̀lẹ́yẹ̀kín Àsàfá, tí wọ́n jẹ́ mọ́gàjí, tàbí kí n sọ wípé tí wọ́n jẹ́ baálé ilé ní gbogbo ìdílé Ayílára, ní gbogbo ìdílé Ayílára ní gbogbo Ògbómọ̀ṣọ́ àti anywhere. Bákan náà, bàbá wa tí wọ́n jókòó tí wọ́n yìí, àwọn náà ni bàbá wa Salawudeen Adams, tí wọ́n jẹ́ mọ́gàjí fún igun Abbas tí Yunusa tira rẹ̀ mọ́. Bákan náà, brọ́dà mi tí wọ́n jókòó yìí nígbà, àwọn náà ni brọ́dà Sakirudeen, tí wọ́n jẹ́ ọmọ Fásásí láti ìdílé Ayílára láti ìsàlẹ̀ Àfọ̀n. Bákan náà, bàbá wa tí wọ́n jókòó yìí, àwọn náà ni bàbá mi Alhaji Ibrahim Abdulwahab Mahmood Ayílára, ní bàbá tí wọ́n nà ní mọ́sálásí ní ọjọ́ tí à ń sọ yìí, àwọn náà ni bàbá tí wọ́n jókòó yìí níwájú mi báyìí. Bákan náà, brọ́dà wa tí wọ́n jókòó yìí báyìí, àwọn náà ni brọ́dà Alfatai Abdulrahim láti ilé Ayílára láti Òkè Àgbẹ̀dẹ lÓgbómọ̀ṣọ́ bí báyìí. Bákan náà, brọ́dà mi tí wọ́n jókòó, àwọn náà ni brọ́dà Musliudeen Fasasi, táwọn náà jáde láti igun Abbas, tí wọ́n jẹ́ akọ̀wé fún gbogbo ìdílé Ayílára pátápátá nílùú Ògbómọ̀ṣọ́ bí báyìí. Bákan náà, àwọn bàbá wa tí àwọn wò yìí, Abbas Fasasi, tí wọ́n tún jẹ́ ọmọ fún Abbas, àwọn náà là ń pè Bàbá Túndé, torí orúkọ bàbá wa ni wọ́n fi sọ wọ́n mú káwọn náà kú jókòó. Bàbá wa tí wọ́n jókòó bíi, àwọn náà ni bàbá wa Alhaji wa Dahood Mustapha, tí wọ́n jẹ́ alága fún gbogbo ìdílé Ayílára nílùú Ògbómọ̀ṣọ́ bíi. So àwọn náà wọ́n jẹ́ mọ́gàjì fún igun kan tí a ń pè ní igun Sanni ní ìlú Ògbómọ̀ṣọ́ bíi. Bákan náà, mo fẹ́ ṣe àfihàn brọ́dà mi tí wọ́n jókòó yìí, àwọn náà ni brọ́dà wa Usman Abdulwahab Mahmood Ayilara, tí wọ́n wà lára àwọn tí wọ́n nà, tí wọ́n gba ẹ̀jẹ̀ lára wọn ní ìgbà tí wọ́n na bàbá yẹn ní mọ́sálásí Ọ̀jàgbó níjọ́ náà lọ. Bákan náà, mo fẹ́ ṣe àfihàn mọ̀mọ́ mi tí wọ́n jókòó yìí, àwọn náà ni alájà wa Ramata, tí wọ́n jẹ́ ìyàwó fún bàbá wa Tìámíyù nílùú Ògbómọ̀ṣọ́, tí wọ́n jẹ́ ọ̀kan lára gbòógì nílẹ̀ Ayílára lÓgbómọ̀ṣọ́. Bákan náà, mo kí ẹni tó jókòó yìí, ẹni tó jókòó yìí náà ni àwọn sísá wa Rashidat. Náà, gẹ́gẹ́ bí mo ṣe ń bá ọ̀rọ̀ mi bọ̀ síwájú kí n tó ṣe àfihàn àwọn ìdílé lórí èpè tí Yunusa tó ṣẹ́ lórí pé bọ́lọ́pàá ṣe dé ilé Ayílára ní ìsàlẹ̀ Àfọ̀n ní ọjọ́ kẹta oṣù kẹsàn-án tí a fẹ́ ṣe mítì yẹn ní ọjọ́ kẹta oṣù kẹsàn-án ọdún 2023, bóyá mọ̀ sí o, bóyá kò mọ̀ sí, ọlọ́pàá yẹn á gbọ́ òdodo rẹ̀ látẹnu bàbá Mọ́gàjì.
Èmi ni mo ránṣẹ́ sí Bẹ́lá Yunus tó pẹ́ ní ìmáàmù tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ Àyílára kí sọmọ Àyílára rárá àwọn ọmọ. Mo ní kó wa àfẹ́ kèmí tí ọmọdé, gbogbo àwọn ọmọdé tó wà lórí ní lóko, gbogbo wa wà á sí mítì. Òun lọ́lẹ̀ mú 2 days wá fún mi, 2 days ló mú wá fún mi on the third and the eighth. Nígbà òun wá fún mi tó àti kótó wá wá ní ọ̀nà o. Òde oní bàbá bó ṣe rí yìí, òun kò wọ́n wá o, kí ló dé òfin wá? Ó ní òun wá òní sọ̀rọ̀ àmì ó burú. Ẹ kejì nǹkan, ó ní tó bá tẹ̀ wá òní sọ̀rọ̀ ní à nígbà kánà méjèèjì wọ́n yà rẹ̀ lẹ́nu gidi gan o, èèyàn gbógun. Irọ́ ni mo pè é. Nígbà tó di ọjọ́ méjì gangan, nǹkan bí àárọ̀ adéjì wọn ni àwọn ọlọ́pàá náà wọlé ní ẹgbẹ́ ọ̀dọ́ wọn pé mo ní ìmáàmù wa tó ní àwọn kan ṣe mítì, àwọn tí a ṣe mítì wà náà ló ní ṣe mítì, àwọn tó wà nílé sákàkiri ni wọ́n sájáde nínú wọn. Kí ló ń ṣẹlẹ̀? Lọ́wọ́ á rí i pé ìyẹn fi hàn nǹkan tí bàbá ìbá wà ń bẹ̀ yẹn tàbí ìyẹn bá wà ń bẹ̀ ṣé yóò kó àwọn ọlọ́pàá wọn lé wa? Ìyẹn ló mú àgbẹ̀ kàkà pé.
Wọ́n ní bàbá yìí sọ yìí, wọ́n ní sẹ́tí bàbá àwọn mọ̀tọ́lá bá wà máa àbí àyà wọn bá wà bẹ́ẹ̀, ṣé wọ́n fi ọlọ́pàá wá kó yàn? Àwọn dúró di pé wọ́n fọlọ́pàá wá kó yàn o. Sẹ́rí ọ̀rọ̀ yìí bá ti ń dá sí mọ́? Torí mo gbẹ́nìkan, àwọn kan jẹ́ ọlẹ́lẹ́ wọ́n ní ọ̀rọ̀ nulẹ̀ àwọn kan wá. Àwọn kan jáde tó jẹ́ ọmọ Ayílára, wọ́n ní kọ̀ọ̀kan wá. Wọ́n wá rí Kàbísanra tó wá ṣe fídíò. Wọ́n àpòsí Kàbísanra mọ ìtàn bí Ayílára tó bá wọn ni. Lòun wá ń yánka everybody tí ń yánka kì í sì tó ń bá wá jáde báwọn tí bá ń wí ń tọ́ wí táwa yìí náà bá wòran àgbọ̀rọ̀ ṣàbòsí o. Òun nísìnyí sọ ìtàn yẹn àti pé sẹ́rí táwa fẹ́ tó ọ̀rọ̀ ẹ fẹ́ kí àwọn àtàwọn dá sí mọ́ àti igun kínní igun kejì lẹ́ẹ̀tì dá kólúkálùkù lákẹ́. Àmọ́ tó ẹ ká máa gbọ́, ẹ ká máa gbọ́ kí ló pe àwọn Ayílára lọ.
Tí ìdàfẹ́ nù ìdí méjì wá sí ibi tẹ́lẹ̀ nípa pípẹ́ ẹ̀ dúró sí àwa wá sí òkè àgbà ìlú ọ̀rọ̀ mi ò sì báyìí lọ.
Bàbá tó sọ̀rọ̀ tán nísìnyí, bàbá yìí ẹ mọ̀ sí dàgbà tó. Èmi ò rò pé àbáwọn pẹ̀lú ọjọ́ orí wọn, ewu orí wọn, wọ́n lè parọ́ o. Èmi ò rò bí bàbá òun lè fi ọjọ́ ewu orí ẹ̀ parọ́ o. Táwa nírọ́ ni wọ́n pa tọ́.
Ó déwájú Ọlọ́run.
Ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu bàbá Mọ́gàjí ilé Ayílára yẹn, bí ọ̀rọ̀ bí ọlọ́pàá bó ṣe dé inú ilé Ayílára ní ọjọ́ tí a fẹ́ ṣèpàdé. Etí bàbá Mọ́gàjí tí wọ́n ń tíráyè láti sọ fún wa tí a bá gbọ́ ọ̀rọ̀ wọn yékéyéké ni pé.
Bàbá yẹn, ọ̀rọ̀ tí wọ́n sọ pé àgbà ti dé, ọ̀rọ̀ wọn ò clear sí wa létí. Ẹni tó wá jẹ́ agbẹnusọ wọn tó wá fẹ́ tún ọ̀rọ̀ yẹn sọ, ó nídìí ó ti fẹ́ kẹ́ mú bí ọ̀rọ̀ yìí o. Èmi ò dájọ́ o, ìyìn sì ní dájọ́ láyé, ìyìn lórí bẹ́ẹ̀ o, ìní kò rí bẹ́ẹ̀ o. Àmọ́ ẹja jọ gbọ́ èyí kálukú wa lẹ́yìn ara wa náà, á mọ̀ wá wò pé ṣé n tí màmú sọ irọ́ lọ́pàá bó tọ́, ṣé n táwọn alára sọ sórí bí àkó rí bẹ́ẹ̀, torí n tá a rí láti dájọ́ nọ́mà nọ́mà bó ti sọ̀rọ̀ yìí náà. Ẹ gbọ́.
Àwọn ránṣẹ́ pé Yínúsà wípé ìdílé lápapọ̀ àtògbómọ̀ṣọ́ àti gbogbo àwọn tó wà káàkiri, àwọn ti ránṣẹ́ sí wọn, àwọn fẹ́ ránṣẹ́ sí wọn wípé ìpàdé ó wáyé láti wá ṣàlàyé bóun gangan ṣe jẹ́ nínú ilé Ayílára fúnra rẹ̀, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, fúnra rẹ̀ on 3rd September 3rd 2023, 2023, òun náà ló mú déètì yẹn tí bàbá sì náà wọ́n ti gbọ́. Ọ wá ń sọ fún bàbá wípé à tóun bá wá gan ní September 3 tó ní wọ́n ní kó wọ́n wá o, torí náà òun ò ní sọ̀rọ̀, òun ò ní sọ̀rọ̀. Tóun bá wá ń sọ pé ó ṣe ní sọ̀rọ̀, tó o bá sọ̀rọ̀ tí ẹ ti bá ọ nù, ṣé bí wọ́n ló pé alọ́mọdé Ayílára ọ wàá púrúfù ìkànnì tí bàbá rẹ̀ ti wá. Bàbá ń jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ wọn yìí pé nítorí máa jẹ́ ìyàlẹ́nu fún àwọn ni wípé nígbà tí ó di ọjọ́ yẹn gangan tí a ṣe ìpàdé, bí ó di pé àwọn ọlọ́pàá, àwọn àmọ̀tẹ́kùn, àwọn civil defence, bí wọ́n ṣe wá sínú ilé Ayílára nìyẹn, wípé wọ́n lọ bá ìyá, àwọn ìyá àgbàlagbà tó wà nílé pẹ̀tọ̀ lèmọ́mù rán àwọn wípé àwọn kan fẹ́ ṣèpàdé nínú ilé yìí níbo.
Ṣé ẹ gbọ́ òun bọ̀ o? Wọ́n ní àwọn civil defence, ọlọ́pàá, àmọ̀tẹ́kùn, wọ́n lọ bá àwọn ìyá kan nínú ilé pé ìmáàmù ọ̀ràn àwọn pé wọ́n fẹ́ ṣèpàdé kan nínú ilé. Mò ń gbọ́. Azabaya ló lè nas.
Wà ibẹ̀ làwọn ará.
Mo fẹ́ ń dàpadà sẹ́yìn.
Fúnra ara rẹ̀, gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, fúnra ara rẹ̀ on 3rd September 3rd 2023, 2023, òun náà ló mú déètì yẹn tí bàbá sì náà wọ́n ti gbọ́. Ọ wá ń sọ fún bàbá wípé.
Wọ́n ní ìmáàmù Tọ́lé fúnra wọn náà mú déètì fún ìpàdé tán fẹ́ ṣe nínú ilé Ayílára. Ní tí mo gbọ́ sẹ́rí, ẹ̀yin tẹ́ bá fẹ́ wò pé ní tí mò ń gbọ́ ni mò ń kà fún yín o, sẹ́yìn pé mi kọ́ mọ ohun eléyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá wò pé àyùn fẹ́ ṣàbòsí o, ní tí mo gbọ́ tí mo Tọ́lé aṣọ ń jò ní, mo play rẹ̀ fún yín o, èmi kọ́ ni mo sọ o. Mo ń sọ tí mo ń sọ with evidence. Nọ́mbà rẹ̀ tí mo lè fi nọ́mbà kalẹ̀ wáyà àpàràgbà pé wọlé.
Tóun bá wá gan ní àtìrí tó ní wọn ní kò wọ́n wá o, torí náà òun ò ní sọ̀rọ̀, òun ò ní sọ̀rọ̀. Tóun bá wá ń sọ pé ó ṣe ní sọ̀rọ̀, tó o bá sọ̀rọ̀ tí ẹ ti bá ọ nù, ṣé bí wọ́n ló pe alọ́mọdé Ayílára ọ wàá púrúfù ìkànnì tí bàbá rẹ̀ ti wá. Bàbá ń jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ wọn yìí pé nítorí máa jẹ́ ìyàlẹ́nu fún àwọn ni wípé nígbà tí ó.
Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa o, ibi ìgbà gan ni mò ń lọ. Ibà gan ni mò ń lọ o, mò ń bọ̀ o. Ń padà kọ́ comment, ó sì padà gbákọ̀ wọlé o.
Ọjọ́ yẹn gangan tí a ṣe ìpàdé, bí ó di pé àwọn ọlọ́pàá, àwọn àmọ̀tẹ́kùn, àwọn civil defence.
Ọlọ́pàá, àmọ̀tẹ́kùn, civil defence, ó di mẹ́ta.
Bí wọ́n ṣe wá sínú ilé Ayílára nìyẹn, wípé wọ́n lọ bá ìyá, àwọn ìyá àgbàlagbà tó wà nílé pẹ̀tọ̀ lèmọ́mù rán àwọn wípé àwọn kan fẹ́ ṣèpàdé nínú ilé yìí, níbo ni wọ́n wà? Ibẹ̀ làwọn ará ibẹ̀ ní ọkàn àwọn bàbá ìyá yẹn ò ti balẹ̀, tí wọ́n jáde jáde pé tóníkàlùkù jáde pé tọ̀ àwọn náà ń bá àwọn ọmọ wọn pé kí ni ń ṣẹlẹ̀, tí wọ́n bá àwọn ọmọ wọn, táwọn ọmọ wọn sọ pé ìyá ọlọ́pàá bò láti ibẹ̀ ní information ni ló ti stress gbogbo àwa yòókù tá a jẹ́ Ayílára tá a fẹ́ ṣèpàdé, kó tó di wípé àwa relocate yẹn, meeting yẹn kúrò nílé Ayílára nísàlẹ̀ Àfọ̀n lọ sí ilé bàbá Mọ́gàjì gangan.
Bọ̀ síjọ́ yẹn, ṣé wọn ò kóyàn àbí wọ́n padà kóyàn? Ṣé wọ́n kóyàn àbí wọn ò padà arrest yàn? Ẹ jẹ́ àjọ máa dé o. Ọ̀rọ̀ tí n fẹ́ sọ yìí, mo fi Ọlọ́run bá búra, tí n bá ṣe àbòsí, èmi nu Ọlọ́run nù. Ṣé wọ́n kóyàn àbí wọn ò kóyàn? Wọ́n ní civil defence, ọlọ́pàá àti àwọn àmọ̀tẹ́kùn wá sílé Ayílára. Wọ́n ní ìmáàmù Tọ́lẹ́á ló fún wọn ní meeting, ló fún wọn ní time táwọn fẹ́ ṣèpàdé. Ẹ gbọ́, wọ́n ní àsìkò yẹn wá tó, wọ́n ní àmọ̀tẹ́kùn, ọlọ́pàá, civil defence ní tí wọ́n sọ ni mò ń sọ yìí o. Wọ́n lọ bá àwọn ìyá kan nu ilé Ayílára yẹn wípé ìmáàmù Pé wọ́n ní wọ́n fẹ́ ṣèpàdé kan nínú ilé lónìí, pé bó ni wọ́n wà. Wọ́n ní ibẹ̀ ní fọmísọ̀ tí wàá kárí gbogbo àwọn yányán mọ́mọ́ àwọn yáyàn wọn ń sá káàkiri kíjo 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 kíjo. Ibẹ̀ ni wọ́n ti wá relocate ìpàdé yẹn lọ sí pòǹbẹ̀. Ẹ máa gbọ́.
Ṣe mítìn yẹn, èyí ìpàdé yẹn kọ̀ wá. Ìdílé pé níjọ́ náà lọ́hùn, ó pa fóònù rẹ̀. Ẹni tó gbé wọnú ilé Ayílára, Alhaji Yusufu, òun náà pa fóònù rẹ̀. Ẹni tí ń pera rẹ̀ ní Mọ́gàjí, òun náà pa fóònù rẹ̀. Ẹnì kankan nínú wọn kọ̀ wá. Ibẹ̀ ni àwọn ọmọlé Ayílára lápapọ̀ sí ni ajẹ́ pé tí wọ́n ń sọ nípa ọmọkùnrin yìí wípé kò ní ẹ̀jẹ̀ kankan pẹ̀lú wa, òdodo ni. So ọ̀sẹ̀ tó lọ síwájú ọ̀sẹ̀ yẹn, ààrẹ ọlọ́pàá nínú ilé Ayílára. Ó ṣe wá jẹ́ wípé ọjọ́ tá a fẹ́ ṣèpàdé ní àwọn ọlọ́pàá wà nínú ilé Ayílára. Láti ìgbà táwọn ọlọ́pàá yẹn sì ti wá díbà ṣe ń sọ yàrá ọlọ́pàá kankan mọ́. Èpè tó fira rẹ̀ sẹ́ yóò mú, torí pé wọ́n ní ogun ní máa ń si ní mú èpè sí ìrànjà kò jù báyìí lọ. Ṣùgbọ́n kí tó tún máa lọ, màá tún bọ́ síbi ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nípa ọ̀rọ̀ àwọn tí wọ́n ń nà ní mọ́sálásí tó fira rẹ̀ gégùn. Àwọn bàbá wa tí wọ́n jókòó yìí, ọ̀dọ̀ wọn náà ni mò ń lọ báyìí. Bàbá tẹ̀ ń wò yìí, òdú ni wọ́n, wọn kì í ṣe àyìnmọ̀ fọlọ́kọ. Bàbá yìí ni wọ́n nà tí wọ́n fẹ́ẹ́ pa ní ọjọ́ náà lọ́hùn. Bàbá, salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Tọ́ bàbá, bó o ni wọ́n ṣe àrẹ́sì yín? Bó o lẹ ṣe débàdàn? Nígbà tẹ débàdàn tí wọ́n gbé yín dé Ìyágankú, ta ni wọ́n pè ní complainant tó mú ẹjọ́ yín wá?
Gẹ́gẹ́ bí ọmọ mi yìí ṣe sọ, èmi ni ẹni tí wọ́n nà ní mọ́sálásí ọjà àgbó tí fọ́nrán rẹ̀ kárí gbogbo ayé kẹlù tẹ̀lù. Ní ọjọ́ náà lọ́hùn, mo lọ sí mọ́sálásí ọjà igbó láti lọ rè kírun. Mo kà yí pé àwọn ọlọ́pàá wọ́n bẹ̀rẹ̀ sí lù mí, wọ́n lù mí, wọ́n àrẹ́sì mi, wọ́n gbé mi lọ sí Owódé. So wọ́n gbé mi lọ sí Owódé.
Ẹdún náà o. A'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim. Bàbá ní pé àwọn lọ kírun ní ọjà agbó. Ọlọ́run, Ọlọ́run ṣamọ̀nà wa o. Àwọn lọ kírun ní ọjà agbó. Àwọn kàn rí pé àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní lu àwọn. Ok, àwa náà rí tó tọ́ o, wàhálà yàrá rí.
Àti Owódé, wọ́n gbé mi lọ sí Ìbàdàn ní Ìyàgànkù. Adé Ìyàgànkù tán kí n
Mo fẹ́ dẹ́ padà sẹ́yìn.
Tí fọ́nrán rẹ̀ kárí gbogbo ayé kẹlù tẹ̀lù. Ní ọjọ́ náà lọ́hùn, mo lọ sí mọ́sálásí ọjà igbó láti lọ rè kírun. Mo kà rí pé àwọn ọlọ́pàá wọ́n bẹ̀rẹ̀ sí lù mí, wọ́n lù mí, wọ́n àrẹ́sì mi, wọ́n gbé mi lọ sí Owódé. So wọ́n gbé mi lọ sí Owódé. Láti Owódé, wọ́n gbé mi lọ sí Ìbàdàn ní Ìyàgànkù. Adé Ìyàgànkù tán kí n tó máa béèrè pé kí ni wọ́n ní mo ṣe, wọ́n wá ní mo fẹ́ da ìlú rú. So ní tọ́líà, wọ́n wá ní kó mú complain wá láti pé kí wọ́n wá mú wa. Àtijọ́ náà tó nǹkan tí mo máa ní. Nísìn wọ́n sọ fún wa yìí pé kì í ṣe wọ́n ló ní kí wọ́n wá àrẹ́sì wa. Àmọ́ ńgbà tí a dé Ìbàdàn, orúkọ rẹ ló wà lórí ìwé ìpẹ̀jọ́ nípa pé ìwọ ló ń wá.
Ọ̀rọ̀ méjì kan mo fẹ́ kẹ́ ẹ mú dání. Bàbá yìí sọ wípé àwọn lọ kírun lọ́jà àgbó ni wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní lu àwọn ọlọ́pàá, wọ́n dẹ̀ àrẹ́sì àwọn. Àkọ́kọ́ ọ̀rọ̀ yẹn ẹ́ àpáàtì nìyẹn. Ṣùgbọ́n fásitì tó wà mẹ́ni pé wọ́n sọ wípé orúkọ ìmáàmù Tọ́líà ló wà ní ìwé ìpẹ̀jọ́ táwọn bá. Ok, ṣé àwọn ọlọ́pàá, èmi kọ́ ni mo sọ o, ẹ ń gbọ́ lẹ́nu bàbá yìí fúnra ara wọn o. Bàbá yìí lọ sọ o, ẹ pé mi sí station pé fúnra ara àwọn ọlọ́pàá wọ́n ní ìwé tí ń bẹ lórí ìpẹ̀jọ́ ni pé ìmáàmù Tọ́líà àwọn ni wọ́n ṣe kí ni orúkọ wọn ló wà lórí ìwé ìpẹ̀jọ́, tí ń jásí pé àwọn ni wọ́n ní kí wọ́n lọ arrest, àwọn ni wọ́n ní kí wọ́n arrest wọn nù. Àbí níta abágilá sọ àti ìpínlẹ̀ ọ̀rọ̀ tán. Hello, hello.
Yes, ẹ káàsán.
Ẹ ká sọ̀rọ̀, ló ń sọ̀rọ̀?
Ẹ lórí program lára.
Lórí program lẹ́wà, orúkọ yín?
Orúkọ mi ni Afis láti Ògbómọ̀ṣọ́.
Láti Ògbómọ̀ṣọ́, ok, à ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ lọ ní
Ok.
À ń gbọ́ yín sà.
Ní ọ̀rọ̀ àwọn bàbá yẹn ṣe rí. Because èmi náà ní àǹfààní nínú mọ́ṣáláṣí tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀.
Ẹ wà ní mọ́ṣáláṣí ọjà agbó níjọ́ tí wọ́n gbé àwọn bàbá yìí.
Tí wọ́n ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, òdodo tó wà ń bẹ̀ lèmi fẹ́ sọ o.
Ẹ wà ń bẹ̀ àbí láàrin àtọ́lọ́hun?
Ní láàrin mi àtọ́lọ́hun.
Ẹ wà ń bẹ̀, kò sí wàhálà. Ọ̀ya.
Tó wà ń bẹ̀ lèmi fẹ́ sọ yìí.
À ń gbọ́ yín sà.
Tí bàbá yẹn sọ yìí pé àwọn kàn rí pé àwọn ọlọ́pàá ń gbé àwọn.
Wọ́n sọ bẹ́ẹ̀. Mọ̀ ń gbádùn yín o.
Bàbá yìí wọn àbẹ̀rù Ọlọ́run o.
Ah, àgbàlagbà wọ́n àtẹ̀wí bẹ́ẹ̀, kí lẹ rí?
Ìdí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé kí ni tí wọ́n ṣe nínú mọ́sálásí ń jọ yẹn, ọlọ́pàá gbé wọn.
Ẹ kí ni wọ́n ṣe ìbẹ́lẹ̀ wà ń bẹ̀? Ẹ̀yẹ sọ́fà wa, kí ni wọ́n ṣe? Bẹ́ẹ̀ sì parọ́.
Àfọwọ́ abẹ́ náà.
Bẹ́ẹ̀ sì parọ́ ẹ̀yin Ọlọ́run.
Ṣé bẹ́ẹ̀ ni èmi Ọlọ́run. Wọ́n dìde bí ìmáàmù ṣe jáde láti inú ibi tí wọ́n ti máa ń jáde sínú orí mímbà báyìí. Dìde láti lọ àtáàkì.
Bàbá yìí dìde, wọn fẹ́ lọ àtáàkì máàmù.
Láti fẹ́ lọ àtáàkì náà.
Tí wọ́n jọ ń jà ní kí ló fẹ́, kí ló ṣẹlẹ̀?
Ta ló mọ tó wà lọ́wọ́ wọn tó fẹ́ fi tí wọ́n fẹ́, ta ló mọ tó wà lọ́wọ́ báyọ̀ fẹ́ fi nǹkan gbá mọ́mù ní báyọ̀ fẹ́ fi nǹkan ṣe mọ́mù sẹ́ni kankan mọ̀ ni wọ́n kà gbé àwọn tó ó pọ́ síbu bẹ́ẹ̀ kákà gbé yẹn. Fẹ́ kílíà bẹ́ẹ̀, òdodo tó ń fẹ́ kílíà bẹ́ẹ̀ ni mo sọ yẹn, tó sì sojú tèmi tí mo rí òun ni mo sọ fún yín yẹn.
Ẹ ṣé, ẹ ṣé.
Ń ṣépè lórí múbàrí gbogbo ìgbà àtijọ́ náà tó nǹkan tí mo máa yẹn. Nísìnyí ọ̀wọ́n sọ fún wa yìí pé kì í ṣe wọ́n ló ní kí wọ́n wá àrẹ́sì wa, àmọ́ nígbà tí a dé Ìbàdàn, orúkọ rẹ ló wà lórí ìwé ìpẹ̀jọ́ nípa pé ìwọ ló ní kí wọ́n wá àrẹ́sì wa. Ọ̀wọ́n dúró nísìnyí, òun ṣépè lórí múbàrí gbogbo ìpò tó ọ̀sẹ̀ yóò ṣẹ mọ́ lórí.
Hello.
Hello, ọ̀rọ̀ sọ́fí.
Orúkọ ibẹ̀ tí ń pè wá sà.
Wọn láì tán ní sọ̀rọ̀.
À ń gbọ́ yín o.
Mẹ́ta lọ̀rọ̀ tí mi fẹ́ sọ pápápá.
Àkọ́kọ́, ẹgbẹ́jọ pẹ́.
Alákọ̀ọ́kọ́, ọ̀rọ̀ tí àwọn bàbá yìí sọ, èmi ò sí ní mọ́sálásí jọ náà.
Mọ̀.
Nínú ọ̀dẹ́ ń gbọ́ mi o.
À ń gbọ́ yín sà.
Torí èyí kò sí ní ta fẹ́ fi rọ́ṣe. Ṣùgbọ́n Ọlọ́run ní ayé ti dáyé mídíà. Kẹ́rì ó máa wà fún nǹkan kan. Ẹ̀rí pé àwọn bàbá yìí pé wọ́n nà wọ́n, wọ́n mú wọn jáde. Gbogbo ayé rí.
A rí o.
Bàjẹ́ fún yín, brọ́dà mi. Ó sọ ní tó ṣẹlẹ̀. Láwọn lọ kírun ni wọ́n kàn àtàkì àwọn. Àwọn nìkan kọ́ ni wọ́n wà ńbẹ̀ ní mọ́ṣáláṣí jọ náà. Ọlọ́run gan sóògùn ṣe dáadáa. Nígbà tí bàbá ń tẹ̀mí gbọ́ resource tí Yorùbá sì rí jẹ gbọ́. Wọ́n tí mo gbọ́ tí mo sì mọ̀ tó dájú ni wípé ọlọ́pàá kan bẹ nínú mọ́ṣáláṣí jọ náà. Níyẹn tó ṣẹlẹ̀ lójú ẹ̀ ló líìdì sí yun. Ọlọ́run wa tún ṣe dáadáa nínú fídíò tẹ́yìn náà lẹ wò tí wọ́n ti bọ́ǹdù àwọn bàbá yẹn jáde. Ẹ rí i pé Alájọ Akọ́dùn Zakariya wọ́n ń sọ ń bẹ̀ yí pé ẹ kó wọn, wọ́n pọ̀, ẹ kó wọn, ẹ kó gbogbo wọn, ẹ bi wọn léèrè pé kí ni wọ́n ti káwa tó bá jẹ́ ìgbé àwa tá a wà ní kangun mọ́mọ́ bá ń àwọn bàbá yìí tí à ń parọ́ mọ́ pé wọ́n ṣẹ̀ ni. Ó yẹ àwọn ò lè sòótọ́ yí pé wọn ò ṣẹ̀, àwọn kan ní wọ́n mọ̀ kó wọn lọ́jọ́ ni. Wọn wọ́n pọ̀, kó gbogbo wọn lẹ́yìn àwọn tí wọ́n kù lẹ́yìn. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n fi ẹ̀sùn kan ìmáàmù. Ọ̀rọ̀ tí ìmáàmù sọ wípé ìjọ tí wọ́n wá ṣe ìpàdé wípé ìmáàmù mú ọlọ́pàá wá. Elétò ààbò mẹ́ta ni wọ́n fẹ̀sùn kàn.
Wọn ò ní wọ́n ọlọ́pàá wá o. Wọ́n gbọ́, wọ́n ní mọ̀mọ́ rán ọlọ́pàá síbi ìdìbẹ̀ àtàmọ̀tẹ́kùn ni wọ́n ní wọ́n rán o.
Ẹ máa gbọ́, wọ́n ní wọ́n rán wọn, kò ní bàjẹ́ fún yín. Tí mo bá ṣe mistake, ẹ máa correct mi o. Wọ́n rán wọn. Ní jàǹpá àjọ kan ní civil defence.
Bẹ́ẹ̀ni.
Bọ́dì kan lọ́lọ́pàá lọ́tọ̀.
Bẹ́ẹ̀ni.
Bọ́dì kan làwọn àmọ̀tẹ́kùn. Ìdí tí wọ́n sọ ni pé àwọn ikọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n wá síbẹ̀ yẹn pé wọ́n fẹ́ ṣe mítìn kan níbí, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Ipe wọ́n sì rí àwọn ìyá kan, àwọn ìyá wọn ń sá ká wọ́n padà sá lọ́dọ̀ àwọn ọmọ wọn. Ṣé wọ́n lè present àwọn ìyá nǹkan wa? Ṣé wọ́n lè present ẹ̀ nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ ní ìsìn pé wọ́n ná àwọn èèyàn mọ́sálásí? Wọ́n kó gbogbo àwọn tí wọ́n ní wọ́n ná, wọ́n kó wọn jáde. Kọ́ àwọn tí wọ́n sá tí wọ́n fi ojú rí àwọn ọlọ́pàá láàárọ̀, aago mélòó làwọn ọlọ́pàá wá bẹ̀ wọ́n? Wọ́n lọ ṣe mítìn bòmí. Ẹ má jẹ́ apájá lọ́bọ̀ fúnra wa. Tẹ̀rí tó tọ́ bá wà ní nǹkan, ẹ jẹ́ àsọ pé káwá lé èèyàn tún lọ, èèyàn tún lọ ìgbé ìmáàmù wọn fi àwọn ọlọ́pàá fún wọn. Ẹ jẹ́ sọ kí nìkan fún yín, wọ́n ń pe bàbá kan ní síkìn. Ó abuse Pastor EA Adébóyè, bàbá wa tó ní Redeem Christian Church of Nigeria. Lẹ́yìn gbọ́ mi o.
Àgbọ̀ yìí.
Adébóyè tí wọ́n ti jẹ́ ó tẹ́rí nínú constitution Nigeria, èèyàn lè insult èèyàn. Téèyàn bá sọ pé orí ẹ̀ dàrú ni, orí ẹ̀ ò pé ni, insult ni. Téèyàn bá sọ wípé ẹsẹ̀ nǹkan báyìí, accusation ni wọ́n ń pè yẹn, false accusation ni, ó ní láti wá defend the accusation, ẹ̀sùn tó fi kàn wọ́n. Wọ́n bá ní orí èèyàn dàrú lábẹ́ òfin, kò lẹ́jọ́ nú. Sọ́ọ̀tì pásítọ̀ yìí Adébóyè, ṣé ẹ mọ̀ pé bàbá Adébóyè ò mọ̀ sí bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe petition rẹ̀, bí wọ́n ṣe gbé bẹ́ẹ̀ ṣe wà yìí ní sẹ́tẹ́nì kàbá sẹ̀yìn according to law, òfin constitution Nàìjíríà. Ibi tí mo fẹ́ bọ̀rọ̀ lọ́nà torí wọ́n ní wọ́n kọ́ sínú lẹ́tà pé ìmáàmù wípé lórí kí wọ́n gbé àwọn àbí nǹkan nígbà táwọn dé Ìbàdàn.
Gbogbo alágbọ̀.
Abẹ́kọ̀ọ́.
Gbogbo alágbọ̀.
Bẹ́ẹ̀ ṣe wà yìí nìsín tó dùn yín fún yín mọ́ yìí o. Petition tó bá dùn mí, mo lè kọ petition on behalf yín. Petition òfin fàyè gbà kí n kọ petition pé mo kọ petition o, mo fẹ́ àwọn alágbájá yìí pẹ̀lú fún ọ̀sẹ̀ mo fẹ́ bí pẹ̀lú ìgbà bẹ́ẹ̀. Èmi wá challenge wọn. Kóòtù téèyàn lè mú jáde, téèyàn sì present ẹ̀ báyìí pé ìwé tí a fi pè wá lẹ́jọ́ ní fún ìwé kóòtù tí a fi pè wọ́n lẹ́jọ́ tí wọ́n na kọ́pì rẹ̀ kánjá lórí tó wà nínú rẹ̀. Wọ́n wá pè yín lẹ́jọ́, àwọn tí ẹni tó pè yín lẹ́jọ́ tí wọ́n ní wọ́n bí àgbèyàn. Irú rẹ̀ ṣẹlẹ̀ sí bàbá dé ẹ má jíjẹ́ ńlọ́fà bàbá pàpọ̀ yìí, irú rẹ̀ ṣẹlẹ̀ sí wọn recently. Ṣé màmú ló pè wọ́n lẹ́jọ́ sí Ìlọrin?
Ta ló pè wọ́n lẹ́jọ́ sí Ìlọrin? Pàkó yìí.
Wọ́n kẹ́ pè wọ́n lẹ́jọ́ sí Ìlọrin.
Ta ló Ta ló pè wọ́n lẹ́jọ́?
Bàbá pàpọ̀ yìí.
Ta ló pe pàkó lẹ́jọ́? Sékèsè mọ́mọ́ ni?
Behalf ìmáàmù ní tí mo sọ náà ni pé wọ́n lè pè yàn lẹ́jọ́ on behalf. Bẹ́ẹ̀ ṣe wà yìí nìyẹn, téèyàn bá tẹ̀yìn àwọn kan bẹ́ẹ̀ tó yẹ kó wọ́n lè competition ló kọ yín láti fi bẹ́ ẹni jà.
Ní tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé ṣé àwọn tó pe pàkó lẹ́jọ́ yẹn, ṣé kìí ṣe ìmáàmù? Wọ́n kàn lórúkọ mọ́mù ni àbí?
Láti sọ ni wọ́n kàn ló kọ wọn, ọ̀rọ̀ tí wọ́n sọ ló dùn wọ́n tí wọ́n fi lo petition ló kọ mọ́mù. Ẹgẹ́ ìjọ̀rọ̀ tí mo sọ báyẹn.
Tó wáyé ń gbọ́.
Ẹ́ ní tí mo wá ń tẹ̀ láti sọ nù, èèyàn lè ló kọ yín, òfin fàyè gbà láti petition.
Ẹni tí mi ò ránṣẹ́, tí mi bẹ̀ ń ṣe á dẹ̀ lórúkọ mi á fi lọ gbé èèyàn.
Bẹ́ẹ̀ ni náà tí ó lẹ̀ lọ gbéyàn.
Tó bá àwọn yóò bá wa dá sí i.
Irú rẹ̀ ẹ má tó jẹ́ lọ jìnnà. Irú rẹ̀ ilé bàbá wa Alhaji Muri Sàlà oníbúrẹ́dì. Irú rẹ̀ tí ẹnìkan ló kọ pé ó abuse Alhaji Monsuru Èjìdé tí wọ́n jì Alhaji Muri oníbúrẹ́dì ló lọ gbé ẹnìyẹn lẹ́kọ̀ọ́. Yìí ó mọ petition rẹ̀ pé òun bú ọ̀gá mi. Tí mo sọ yẹn rẹ̀ báyìí gbà petition ló ń bi àfihàn.
Ẹ jẹ́ káwọn ẹ jẹ́ ká tún gbọ́ ayẹyẹ mi láàyè dákun. Ẹ ṣeun. Hello.
Hello, sir.
Orúkọ ẹgbẹ́ tí ń sọ̀rọ̀.
Gbẹ̀ngà ní sọ̀rọ̀ láti Ògbómọ̀ṣọ́.
Ságbéǹga.
Yes.
Sẹ́gbẹ́ka kàn mọ́. À ń gbọ́ yín sà.
Yes. Yeah. Ṣé wà lórí live ni ẹ wà lórí ètò yìí?
Bẹ́ẹ̀ ni, orí ètò la wà sà.
Kí tí mo fẹ́ sọ ni pé ẹni tó pè lẹ́ẹ̀kan yẹn,
Ee.
Kàtà ló kàn sọ.
Ó ń sọ kí ni?
Ṣé ń gbọ́ mi? Kàtà kàtà ló ń sọ.
Kí lẹ rí sà?
Yes, God bless you. Ṣé kò possible kí wọ́n fi ó mú ṣé ń gbọ́ mi?
Ok.
Fi allegation kan yàn. Allegation kan yàn. Ní ẹni tí wọ́n fi allegation kan yẹn, kò possible kí wọ́n mú orúkọ ẹ̀yìn àbí kí wọ́n lo orúkọ ìmáàmù. Ẹni tó ní orin tó lọ arrest èèyàn nítorí pé ó nífẹ̀ẹ́ ìmáàmù, òun gẹ́gẹ́ ni ó pìkì. Ṣe ti understand tí mò ń sọ?
Ẹni pé Ẹni pé kò possible kí wọ́n forúkọ èèyàn arrest yẹn àbí?
Gbọ́ndẹ̀ nìyẹn sọ. Kò possible, kò possible.
Okay.
Ẹ jẹ́ ká fojú wo, ẹ jẹ́ ká fojú wo.
Thank you.
Tí mò ń sọ sóti eyín, gbogbo wa la mòfin, gbogbo wa la mọ̀ lọ. Kò possible kí imam kó mú kó sọ yí pé tọ̀ lórúkọ imam on behalf of imam. It's not possible without no. Definitely, ó náà mọ̀. What is the name of imam? Ní tó ní issue gangan ni ó tẹ̀yìndà pẹ̀tọ̀, èmi ni mo fẹ́ arrest ẹni yìí lórúkọ òun. Tó nígbà wọn bá dẹ̀ débi tí wọ́n ti rojọ́, wọ́n dẹ̀ takò pẹ̀tọ̀ nǹkan báyìí báyìí tó ṣẹlẹ̀ ni. Mo nífẹ̀ẹ́ ni yìí, so mo dẹ̀ fẹ́ gbìjà ẹ̀. But ó ti gbogbo tí ń sọ̀rọ̀ nǹkan mú àtàmọ́ máa tẹ̀mọ̀ ń lọ sádébóyè. What concerns about all those things? Is what is just taking, just talking rubbish, nonsense ni. Kò nítumọ̀, kò nítumọ̀ lójú tèmi, iṣẹ́ tí yẹn kò nítumọ̀.
Mr. Gbẹ̀ngà, ní tẹ́sán fún wa nísìnyí pé kò possible kí wọ́n kọ petition lórúkọ èèyàn. Thank you very much. Ẹ ṣeun, ẹ ṣeun sir, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Possible.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Gbogbo ni.
Tọ́ ẹ ká yóò máa dá sí i. Ìmáàmù Tọ́lá wọ́n ní wọ́n ṣe pé ńláńlá èpè dàgbàgì ẹgbẹ́ giriwo wípé àwọn kọ́lá àwọn fọlọ́pàá gbé yàn. Àwọn tí wọ́n wá gbé ti jáde o, wọ́n sọ̀rọ̀. Wọ́n nípa táwọn dé Ìbàdàn, Pé orúkọ ìmáàmù Tọ́léá ló wà lórí petition tó fi wá arrest àwọn. Àwọn èèyàn wá ní ó possible kí wọ́n lọ gbé èèyàn lórúkọ èèyàn kan. For instance nísìn, wọ́n ní wọ́n lè arrest èèyàn lórúkọ mi tí mi ò sì mọ̀ sí. Èmi ò sì mẹjọ àárín yẹn dá. Ẹ̀yin tẹ́ wá mọ òfin, ẹ̀yin tẹ́ wà vocal jù wá lọ tójú mi tó ta, ẹ bá wa dá sí. Bóyá ní comment section ni o, àbẹ́ pè wọlé ni o. So possible kí wọ́n gbé èèyàn lórúkọ èèyàn àbí kò possible? Orí tàwa náà nìyẹn. Hello. Hello.
Hello.
Hello.
Program mo wà.
Orí program lẹ orúkọ yín mà.
Kẹ́mi.
Mi gbọ́.
Kẹ́mi Olúwakẹ́mi látògbómọ̀ṣọ́.
À ń gbọ́ yín mà o.
Ó bá jẹ́ pé báyẹn ní mission láti wọnú mosque yẹn lọ́jọ́ yẹn. Ní fún wọn ni wípé wọ́n bá àdá, ìbọn, àwọn ammunition something lọ́wọ́ bàbá yẹn lọ́jọ́ yẹn. Ṣé wọ́n check ara bàbá yẹn? Ṣé wọ́n bá tí wọ́n fi go to the line of pé wọ́n fi sọ èrè lọ́wọ́ bẹ́ẹ̀ bá irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ bàbá túlì tó bá yẹ pé family rẹ̀ ni wọ́n. Wọ́n gbé bàbá yẹn tẹ̀ fi wá lọ tì mọ́lé. Bàbá yẹn, ṣé ẹ bá ìbọn, ẹ bá àdá, àbí ẹ bá ọ̀bẹ lọ́wọ́ rẹ̀ lọ́wọ́ bàbá yẹn nínú mosque?
Àbó ká lu o.
So let's be sincere to ourselves. Ní ilẹ̀ lóòótọ́ pé bàbá yẹn wọ́n fẹ́ lọ dì mọ́ ìmáàmù ní mosque, let's accept it. Bẹ́ẹ̀ ó yá, ẹ wù bá ọ̀bẹ ọ, ẹ jẹ́ ká wà tó fúnra wa náà. Ká sọ, ẹ jẹ́ ká sọ, ẹ mọ̀ jẹ́ ká parọ́ fúnra wa. Kò yẹ point of wọn ṣe nǹkan báyẹn fún wọn. Àwọn tó bá nǹkan báyẹn lọ́wọ́ gan, gọ́ọ̀mẹ̀ntì náà ṣe aṣọ gan náà tá a sọ tọrọ tó tọrọ so ẹ̀kọ́ mú bàbá yẹn kan lọ tí wọ́n mọ́ bí pàṣẹ wọn mọ́ yẹn.
Ẹ ṣeun.
Ẹlẹ́ẹ̀kejì ní pé ṣẹ́rí bí tí Ògbómọ̀ṣọ́ ń lọ báyìí, ọba tí mo ń ṣèdájọ́ yóò dájọ́ fún every one of Ògbómọ̀ṣọ́ pátápátá.
Àmín, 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 yóò dá.
Lọ́wọ́ sí nǹkan burúkú. Ẹyí mọ́ lágbára mọ́mọ́yàn lówó lọ́wọ́ mọ́ kí nìkan pé kan tó ju gbogbo lọ tó jẹ́ Ọlọ́run ọba ló dáa. Bá a ní Ọlọ́run.
Alọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni ẹni tó lówó lọ́wọ́ tó ń jókòó tó ń ta bàtí náà mọ́lẹ̀, tọ́nà ọba ṣe tán gbé kó wálé ayé débi tí ọ̀nà tí kò lówó lọ́wọ́ ọmọdé ṣe ní ìdájọ́ òdodo, Ọlọ́run máa kọ́ máa intervene sí lágbára Ọlọ́run. Ọlọ́run máa ṣèdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yẹn because ibi tó ń lọ, ó ti ń go beyond imagination.
Àmín. Ó ti kọjá òye wa, ọ̀rọ̀ yẹn ó ti ju bí tá a rò lọ. Ẹ ṣeun.
Olówó yẹn tán dá wàhálà lẹ bá mọ̀ ìpè ibi tọ́rọ̀ yẹn ń lọ nìyí, wọn ní Wọn ní jẹ́ kí ìṣe go beyond.
Wọn ò ní ṣe bẹ́ẹ̀. Àmọ́ Wọ́n ti dọ́wọ́ lé tán, ti yí wọn lọ́wọ́, wọn lè padà sẹ́yìn mọ́.
A ní ńlá bọ̀ rẹ bó ṣe wù kó mọ.
Káì.
Wọn tán dá wàhálà lẹ nìyí tó lọ mú bàbá yẹn wá, tó rò lọ́kàn tó jẹ́ lọ mú wá. Ẹni tán gbé dá tó gbé délé tó wá gbé lé àwọn èèyàn lọ́wọ́. Kí ni sọmọ Ògbómọ̀ṣọ́ o Ògbómọ̀ṣọ́ the what is going on ṣọ mo mọ in and out ẹ̀ A to Z.
Ibẹ̀ lẹ́ ń gbé àbí?
Ìgbé bẹ́ẹ̀.
Ẹ gbé bẹ́ẹ̀, ìlú lẹ́ tí wọ́n ń pè wá.
Lóògbómọ̀ṣọ́ tó di Ògbómọ̀ṣọ́ gan, gbogbo issues yẹn mo mọ̀. Ẹ jẹ́ ilé kan sí ní ṣe Muslim wádìí to the core tí ì bá ṣe tí ò bá lẹ́tọ̀ọ́ kọ́ yẹ kí ẹ lè fi jẹ imam. Wá débẹ̀ yẹn, wá kírun lẹ́yìn ẹ̀, mo wádìí débi tí wọ́n ní kò ní irun.
Ẹni tí ò bá lẹ́tọ̀ọ́ kó jẹ mọ́mù bá fi jẹ mọ́mù, ẹni tó bá kí lẹ́yìn òní nírun.
Kò ní irun.
Allahu Akbar.
Ojú kòkòrò. What's your father's picture? Father's picture, let's see the relative, everything. Òun kọ́ tó bàbá yẹn jáde, ọ̀rọ̀ tí wá go beyond nìkan ti bàjẹ́ l'Ógbómọ̀ṣọ́. Owó bá tó jẹ náà kọ́ lọ́ba àṣẹ dáadáa kọ́ bá yẹn.
Àmín.
Kọ́ ẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Àmín.
Bí mo ṣe wà yẹ́ jẹ́ sọ fún yín, màá wí kẹ́dùn carnival, wọ́n invite mi. Wọ́n ṣẹ̀bẹ̀, I will come there.
Àwẹ̀ kọ́ mọ yín, Mrs. Kẹ́mi, àwẹ̀ kọ́ mọ yín. Ẹ bá ti rí mi, abá mi kí n fún yín lámàlà. Ẹ má wọrí yín sí láyò rárá, ẹ jí àmọ̀lẹ́, ẹ jẹ gbègìrì. I invite anybody.
Màá wá bá yín. Kọ́ lọ́ba àṣẹ dáadáa kọ́ bá yẹn.
Ẹ wá bá mi. Àmín.
Kó jẹ́ kọ́ ìyẹn rẹ̀ gùn.
Àmín,
Ògbómọ̀ṣọ́ tòrò. Ẹnìkọ̀ọ̀kan wa náà.
Ìlú wo lẹ ti ń pè?
Ah.
Sá.
Ọ.
Ẹ má wọrí, àmọ́ ọ̀dà mi sáfìsì mi ò jẹ́ ń gbọ́. Ẹ ṣeun.
Yes sir.
Mrs. Kẹ́mi, ẹ ṣeun. God bless you. Ìyá yìí sọ ọ̀rọ̀ kan. Kí ni ọ̀rọ̀ tí wọ́n sọ? Ìyá yìí ní wípé nígbà tí bàbá yẹn tí wọ́n ní wọ́n fẹ́ lu ìmáàmù, ó ní pé ṣé wọ́n ń bá ammunition ní ọ̀dọ̀ bàbá yẹn, bí òkà àlùwò, àwọn bí òkà ẹ̀rẹ́. Hello, hello, ó ti lọ ṣe sọ́rí, ẹ pé padà. Pé ṣé wọ́n bá òkà àlùwò àbí bí òkà ẹ̀rẹ́, ẹ gbọ́, ní àpò bàbá tí wọ́n arrest, tó fi jẹ́ pé wọ́n wá arrest wọn, ọ̀rọ̀ di mẹ́ni. Ṣe ń gbọ́? Ẹlẹ́ẹ̀kejì ni pé Mrs. Kẹ́mi yìí wá ń sọ fún wa wípé ọ̀rọ̀ ti ẹ̀ pọ̀ wá láti ẹ̀ ti gbọ́ níbo ni mo tẹ̀ fẹ́ rántí ná. Àmọ́ tí wọ́n béèrè tí mo gbọ́ ni pé wọ́n ní wọ́n bàbá tí wọ́n arrest yẹn, tí wọ́n bá òkà àlùwò Ní àpò wọn, tí wọ́n bá ammunition kan tó lè ṣèyàn jàǹbá lápò wọn, kí wọ́n tó wá di pé wọ́n ṣe kí ni, wọ́n wá arrest wọn. Ẹ̀rí pọ̀rọ̀ yẹn ó le díẹ̀. Mr. Gbénga tí wọ́n pè lẹ́ẹ̀kan, àwọn ní wípé kò possible kéèyàn lọ arrest yàn lórúkọ ẹnìkan pé lágbára orúkọ ẹni yìí o, orúkọ ẹni tí ẹ̀gẹ́tì ìmáàmù láwọn ò, àwọn ò mọ̀mọ́ sí arrest wọn, àwọn ò sì lọ́wọ́ ń bẹ̀. Àwọn bàbá yẹn wá ní pé táwọn dé station, wọ́n ní interpol arrest àwọn, orúkọ ìmáàmù Tọ́líà òun ló wà lórí ìwé tó fi wá arrest àwọn. Ẹ ká gbọ́rọ̀ ilé kan sí. Hello.
Hello, àròsọ́bí. Bẹ́ẹ̀ tó ṣe clarification lórí ọ̀rọ̀ kan ni o.
Ok.
Gbà wá.
Ok.
Lórí ẹni tí ó sọ wípé competition ló ń bi àwọn ẹnìkan, wọ́n sì máa bá àtẹ́jọ́ lọ. Àfa Saheed Shittu. Láti kan ìfẹ́ dárúkọ ẹni yẹn lọ nílọrin ni. Nílọrin. Ṣé ẹni yẹn ló pè wọ́n lẹ́jọ́ ni àbí àwọn ọmọ ìlú? Àwọn kan ló pè wọ́n lẹ́jọ́. Ṣé ẹni yẹn ló pè wọ́n lẹ́jọ́ àbí àwọn ọmọ ìlú ló pẹjọ́? Àwọn kan nínú àwọn ọmọ ìlú. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ń bí pẹ̀lú Dr. wa Sharafdeen ló pẹjọ́. Ṣé ń gbọ́ mi èyí tí mo sọ pẹ̀lú títí bàbá wa?
Sábìsì ọ̀dà ọ̀rọ̀ yìí torí pé ọjọ́ ọ̀rọ̀ ilé onílé ó ní mo ṣe ń wá láti ká má wà bias. Tó bá jọ̀rọ̀ ìlú náà bá ti ṣe. Hello, hello. Ah, sábìsì yẹn ọ̀dà o. Ẹ pè padà, sábìsì ọ̀dọ́ yẹn ọ̀dà, sábìsì ọ̀dọ́ yẹn kò dáa. Ìyá wa kan ní àwọn oníjẹkújẹ pọ̀lọ́gùn mọ́sọ́ bó ti rí iná kó ṣàánú wa ni. Hello, aleykum salam, à ń gbọ́ yín o. Kí lẹ sọ́sà? Ah, wàláì àgbọ́ o.
Collier, share your music, share your love.
Bẹ́ẹ̀ ni pé wá padà báyìí. Ẹ dákun, ẹ pè wá padà, ẹ pè wá padà, ẹ dákun, ẹ pè wá padà, ẹ dákun, ẹ pè wá padà, ẹ pè wá padà, ẹ pè wá padà. Hello.
Hello.
À ń gbọ́ yín báyìí. Ẹ̀hẹ́.
Orúkọ mi Yusuf Abdulmumin.
Láti ìlú o?
Láti ìlú Kaduna.
À ń gbọ́ yín sá o.
Ẹ dákun, bí gbogbo wa Yorùbá ni wá.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ ní làákà ìjura wa lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí àwọn bàbá tí wọ́n ní wọ́n lù ní mọ́sálásí yìí?
Ee.
Tẹ́ ẹ bá wò ó, tó bá tiẹ̀ wá jẹ́ páwọn bàbá yìí wọ́n ní èròǹgbà pé wọ́n fẹ́ lọ na ìmáàmù lórí mọ́ńbàrí. Wọ́n ti lé wọn jáde òun, ẹ̀ ni wọ́n ti lé wọn jáde. Ẹ rí i pé dèédé bíi tí àwọn akọ̀wé mọ́sálásí tí máa ń jókòó, iná ti lé wọn jáde.
Ibẹ̀ ni wọ́n gbà ní wọn jáde, bẹ́ẹ̀ ni.
Gbà lé wọn jáde.
Bẹ́ẹ̀ ni.
Dèédé bẹ̀ ni wọ́n sì ti ti bàbá Ibrahim tán ti tì wọ́n jáde. Tí gbogbo tó bá jẹ́ pé ẹ ní fídíò náà lọ́wọ́, ẹ lè play rẹ̀ fún gbogbo ayé kí gbogbo ayé rí.
Ó yẹ pé màá padà wá ọ̀rọ̀ àmọ́ gbọ́ yín sà.
Tí àwa ọmọ Ògbómọ̀ṣọ́ tá a fàyè lẹ̀, a fẹ́ tán dánú lérú. Àwọn tó tún wá jẹ́ ojúlówó ọmọ náà tọ́lọ́run tó bò láṣìírí, àwọn náà tó dúró dúró pé ètò dáa táwọn kan. Gbogbo ẹja ronú sí i. Lẹ́ẹ̀kejì tí mo tó fẹ́ sọ pé nípa pé bóyá fi orúkọ èèyàn lè forúkọ èèyàn láì jẹ́ pé nìyẹn mọ̀.
Competition. Bẹ́ẹ̀ ni.
Kò irọ́ ni.
Irọ́ ni wọ́n lè kò possible àbí?
Possible.
Ó di méjì.
Báwo ní í ṣe ni mo nífẹ̀ẹ́ yín lọ gbéyàn lọ kóòtù, káàtì ẹ̀ kọ́kọ́ gbéyàn sí sẹ́gbẹ́ kan tí mo pè ní mọ̀lẹ́bí mi tí mo fọwọ́ sọ̀yà pé ọmọ ilé ibẹ̀ ni mí. Gbé wọn, mo kọ́kọ́ fi ọlọ́pàá kó wọn, mo ní kí wọ́n nà wọ́n nínà lójú gbogbo ayé. Kọ́ nìyẹn ká kọ́kọ́ fi ibẹ̀ yẹn wò pé kì í ṣé lóòótọ́ ọmọ ilé ibẹ̀ ni ẹni yìí tó fi wá ní agbára pé kì í Bí tí mo wà yìí o, àti lálá àfi dandan mo gbọ́dọ̀ wà ń bẹ̀. Gbogbo wa la lójú àti rínà, la lójú, gbogbo wa la rínà wípé lóòótọ́ ìmáàmù Tọ́lá ọmọ Ògbómọ̀ṣọ́ ni, àbí ká tẹ̀ wá ní ọmọlé Ayílára ni, àkòní wùwà báyìí.
Pé ká ń pẹ́ lóòótọ́ ọmọ nílá ni wọ́n ní wúwà báwọn, àbí ọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n ní wúwà bá ti wúwà yẹn.
Ẹ mọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ mọ̀ àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ bá ṣe rí, ẹ mọ̀ wá. Kódà kó wá jẹ́ pé ọmọ obìnrin ni, kó jẹ́ pé ọmọ obìnrin ni bàbá wọn. Àmọ́ ìmáàmù wùwà pé bó bá ti lè rí kó tó bá jẹ́ pé ọmọ ilé ni wọ́n, báwọn bàbá yìí wọ́n ní aburú tán wá ṣe fún wọn ní orí múmbàrí ni wọ́n fi ní wọ́n lù wọ́n, ìmáàmù ò ní jẹ́ kí wọ́n fọwọ́ kàn wọ́n.
Wọ́n fọwọ́ lé jẹ́.
Wọn ò ní jẹ́ wọ́n fọwọ́ kàn wọ́n because ìṣe lajúlẹ̀ pè ní bàbá mi nà wọ́n lójú mi.
Wọ́n ní àwọn bàbá mi wọ́n lẹ̀. Nísìnyí wọn wò yín ràn.
Ọmọkọ wo ló lè ṣe bẹ́ẹ̀? Ẹ jájọ wo ọmọkọ wo ló lè hùwà bẹ́ẹ̀? Àwọn tó bí o, ẹ máa lù wọ́n bí kúkú bí yé. So ẹlẹ́ẹ̀kejì pé wọ́n hà kí sí wọn ìmáàmù mọ́, irọ́ ni.
Irọ́ nìyún náà.
Irọ́ ni, irọ́ ni. Kí ló fà á tí wọ́n fi gbé ọ̀rọ̀ náà kúrò ní kóòtù tán fi dẹjọ́ náà nù? Ṣèbí gbàdẹjọ́ náà ní ìtumọ̀ ni. Akànlè mọ́ sọ̀rọ̀, a sì lè dákẹ́. Gbogbo bí ṣe ń lọ làwa tá a wà lẹ́yìn odi mọ̀ tọjọ́ mojúló ọmọ kò Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ náà kúrò ní kóòtù, kí ló fà á? Ó ní kí wọ́n gbé kúrò kóòtù, àbáwọn adájọ́ ló ní ọ̀rọ̀ yìí ẹ lọ yanjú ẹnu lẹ́yìn. Ṣé tí wọ́n bá ní wọ́n àwọn ìmọ̀mù kọ́, tí ìmọ̀mù bá lóun kọ́ lóun gbé àwọn fámílì òun lọ ilé ẹjọ́, sáwọn sọ̀rọ̀ nǹkan sùn ìmọ̀mù náà kọ́ ló gbé wọn lọ ilé ẹjọ́?
Tọ́.
Ṣe rí tá a bá ń sọ̀rọ̀ mọ̀ tá à ń sọ, kì í ṣe pé àmọ́ tá à ń sọ, àkàndákẹ́ ni. So ọ̀rọ̀ mi ò jù bá ń lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Mọ́ mi. Mílẹ̀rín mo fẹ́ fi ṣàwádà. Abánijẹ́ má fi ṣèbínú. Ọ̀rọ̀ kan pa mí lẹ́rìn mo fẹ́ fi ṣàwádà. Abánijẹ́ má fi ṣèbínú.
Ọ̀rọ̀ ti pín sí oríṣiríṣi, òun kálukú wá ṣe kí ni, òun kò tiẹ̀, òun kò tiẹ̀.
Àfojúdi
Mo tún kí coded photo kú ewu ọmọ lẹ́ẹ̀kan sí. Ẹ dákun, ẹ tó bá ẹyẹ èèyàn wa, coded photo ara wa nífa ọ̀la ni kó mọ ẹ bá wa tẹ nǹkan sí coded kó lè bá a possible. Ẹ ràn àwọn ọmọ ìyá yín lọ́wọ́, nǹkan ayọ̀ ní coded photo. Ẹ ọlọ́ba wo ọmọ náà kò sì ní bàjẹ́. Coded photographer, ọ̀la ni kó mọ jọ Thursday tí wọ́n sọmọ ló kọ. Mo wá pèpò níbò ní ó ní àwọn ọmọ tí nǹkan kan ẹni tó bá láṣẹ, ẹ dákun, ẹ gbé àkàdùnmá coded, ẹ jẹ́ ó mọ̀ pé ẹni bá gbà fún ọba, ẹ gbọ́, tó bá ṣe tìlú, ẹ gbọ́, wọn kì í jó wọn kì í ní problem. Ẹ bá wa tẹ nǹkan sí coded, ẹ Ọlọ́run gbogbo aláṣẹrí àti Mr. Fẹ́mi Adédèjì, wọn wá wá ẹ tìlú náà ni wọ́n ń ṣe, gbogbo wa náà sì nílùú, ẹ gbogbo wa náà nílùú. Hello, ẹ sà, orúkọ yín sà?
Orúkọ mi láti Hausa.
Adi.
Kọ́lá Kọ́lá láti Kaduna.
Láti Kaduna, ok, à ń gbọ́ yín sà.
Rí ní agbára Ọlọ́run kò ní bàjẹ́ fún yín.
Àmín, àtẹ̀yìn náà sà.
Yóò sì ní dàrú.
Àmín, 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 àmín.
Yóò sì ní dé bá yín.
Àmín, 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 àmín.
Mo fẹ́ tọrọ kẹ́nẹ́ kan lọ yín.
Mi bá ní lọ́wọ́.
Tọrọ, ẹ dákun, ẹ bá ẹ tí ẹ bá ń ṣe ètò. Àwọn èèyàn tá a bá ń pè wọlé, ẹ dákun, ẹ má gbà láyé, ẹ má sọ fún wa. Wọn gbẹ́ nìkan tó bá kọ̀ àbí ká má sọ̀rọ̀ tí ò dá tí a wà.
Àti ẹ̀gbá kéèyàn máa bú èèyàn, bí wọ́n ti bú yẹn máa kọ́ tiẹ̀ ń sìn, ní wọ́n ti pè bá ti bú yẹn ń kọ́ tiẹ̀ ní.
Àlàáfíà.
Ẹ ṣeun.
Àlàáfíà là á fẹ́ gbà láàyè àti gbéga àdúgbò Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣeun, ẹ ṣe tẹ́ já wa tán ní tẹ́ bèrè ń fún yín.
Ọkọ lẹ́ẹ̀kan irú bóyá ajá mọ́ láìtàn tó kọ́kọ́ kọ́ irú bàbá tó sọ̀rọ̀ tó ní sọ wúruwúru sọ ẹ sọ opinion títí yín ni ẹ ní bú ẹnìkan sọ̀rọ̀ tí ò dá
Àbí ẹ má bú yàn, ẹ sì má comment èèyàn, ẹ sọ opinion tí ó ṣe sàbí kò ṣe é ṣe.
Sọ opinion tí yín ni tó bá ṣe é ṣe, bí ọba ṣe é ṣe, ẹ fi ẹ̀yìn ọ̀sọ́ tí yín tó náà bá sọ tiẹ̀ tó ó kálukú wa àjọ mọ́ sọ àgbéga lọ́síwájú là ń wá.
Àwọn olóyè ní ń bẹ lórí kíní bí Àwọn olóyè ló ń bẹ lórí ìkànnì yìí. Ẹ ṣeun jàre.
Sẹ́kọ̀ndì number one nìyẹn.
Ok.
Number two, Ọlọ́run ní já sọ̀rọ̀ lọ́rọ̀ kàfi sórí ibùfà.
Àmín, àmín.
Ní àti dá sọ̀rọ̀ lọ́rọ̀ o. Bá fẹ́ dá sọ̀rọ̀ nkọ̀kọ́ tọrọ asága fún ẹgbẹ́ Ọlọ́run ṣàforíjì fún mi lórí ọ̀rọ̀ yìí. Kéèké bá ti wà yìí, Ògbómọ̀ṣọ́ mùdẹ́ ń gbé lẹ́yìn àjò ni àwọn èèyàn mọ́ àdáadáa. Tí ọ̀kan ọ̀rọ̀ ń jò ní tí mo pè yín náà ti nẹ́tíwọ́pù ọ̀dà tí mo fi tún yín pè.
Ok.
Mo sọ ọ̀rọ̀ kan ní kan tẹ́ ẹ sọ tí mo dì mú bẹ́ẹ̀ ni pé tẹ́ ẹ ṣe láàsì nígbà yẹn pé àwọn kan ìbámu lọ́tà lù àwọn ará gúùpù ara wọn. Gbọ́dọ̀ tó bá sọ yín jáde. Gbọ́ mi, mo fi ọjọ́ tí màá wà nù sàárè tí ó pè mí nìkan àtọ́lọ́hún pàdé ọ̀rọ̀ tí mò ń sọ fún yín yìí. Tí n bá purọ́, ó fi ìyà tó ní. Ọjọ́ tí mò ń sọ wà sọ bí.
À ń gbọ́ yín sà.
Purọ́ kí Ọlọ́run fi ìyà tó tóbi lọ́dọ̀ rẹ̀ ó fi jẹ mí. Àwọn tí ń dá sọ̀rọ̀ yìí, wọ́n kàn ń dá sọ̀rọ̀ ni. Wọ́n pọ̀rọ̀ ẹlòmíì ni mo fi sọ pé téèyàn bá fẹ́ sọ̀rọ̀, ó sì máa fi ọ̀rọ̀ lọ́rọ̀ kó máa fi lọ sórí báàbí kó fi jẹ̀bi wájú Ọlọ́run. Ọ̀rọ̀ lọ́rọ̀ lágbàbà àwọn
Ọlágbá láti dá sí àwọn àdébọ̀lọ́ kọ́ sànú àwa iná ni.
Gbọ́ ètò pé kẹ́ ẹ máa ṣe ètò gbọ́, kọ́ máa wò ó ṣe àǹfààní kọ́ dá sí nǹkan tí ó mọ̀ ń pẹ́ àbí kọ́ máa blame ẹnìkan lọ.
Kó wá fèsì ibì kan, kó fèsì ibì kan.
Wò ó àǹfààní ó ṣe ó sì tún sáǹfààní bí kò wá dá sí pé lágbájá ló jẹ̀bi, lágbájá ni ò jẹ̀bi, lágbájá ló jẹ̀bi, tó sì mọ̀ tí èsì sọ lọ́hùn tó sì rárí dájú rẹ̀ tó ṣe ṣe àmọ́ wò náà rẹ jẹ́jẹ́ ni ọ̀rọ̀ sọ̀rọ̀ dá sí o. Sọ ni pé
Sábìsì ọ̀fẹ́ dá mọ́.
Èmi ń gbọ́ yín, èmi ń gbọ́ yín.
Mi náà ń gbọ́ yín sà, à ń gbọ́ yín báyìí.
Sí nǹkan tí mistake tí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sáwọn bàbá àánú mọ́sálásí sẹ́ ń gbọ́ mi.
À ń gbọ́ yín sà.
Láti ọjà gbòmù tí wọ́n kírun dáadáa, tí mo tún délé lọ́la, ń tún kírun bẹ́ẹ̀, kò sì sí ètí kírun mọ̀mọ́ kí láwàárù mọ̀mọ́ kí káàkiri bí mi ti wà yìí. Gbogbo wa. Ó dá wàhálà yìí lẹ̀, wàhálà tẹ̀ fi làwọn bàbá ń jọ ẹbí mi pé kí nìdí.
Kí nìdí sà?
Ẹ lálù àdìsá. Pé mo sọ́njọ́ ni mo ní àwa kan bẹ́ẹ̀ nù ìtọ́jẹ́ pé gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ làmọ́ rí àìkàn pé àbíkádá sí ní àmọ́ wòran ni àníbọ́ sórí kíní kódà ní síbi fídíò kankan.
Bẹ́ẹ̀ni.
Kúkú tí wọ́n wá gbà náà àwọn pípù yẹn ní kan tó jáde síta tí gbogbo wa gbọ́, èmi gángan ní lórí fóònù mi tó ti sọnù ni nísìnyí bá mi lọ́kàn jẹ́ ní ìsinmi bá ti sẹ́ǹdì ẹ̀sìn ní mo ti máa ń sọ̀rọ̀ tí n bá kúrọ́ tí àjẹ́ mi kó tó dọ́bù yà ni. Wọ́n ń pọ́ọ̀sì gúrúùpù àwọn pípù yẹn gbà yẹn Jímọ̀ kọ̀la yẹn wà gúrúùpù yẹn nígbà tí mo ń sọ yìí, nígbà tí ọ̀rọ̀ yẹn le wọ́n bá ti dijọ́ Jímọ̀ kí lára ẹ̀yìn lẹ́ẹ̀sì fẹ́ yìí ọ̀rọ̀ tí mo ń sọ yìí kọ́ lóhun tún dọ́bù yà mí bí mo ti ń sọ fún yín yìí.
Sábìsì yẹn ò dáa, sábìsì yẹn kò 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 dáa.
Yàtọ̀ lórí asán.
Hello.
Hello, àfàṣẹ ń gbọ́ mi.
À ń gbọ́ yín báyìí sà.
Ìlú làwa àwọn òsì bẹ́ẹ̀ lọ́n kí lù ọ̀bàjẹ́. Kò mọ̀tọ̀ ni àníbò mi ta fẹ́ lọ.
Bẹ́ẹ̀ni.
Gúrùpù àwọn pípù yẹn, àwọn tí mo kọ̀ la àwọn pípù yẹn, gbogbo wọn nu gúrùpù wọn bí ọ̀rọ̀ jò ní ṣe jáde o. Sẹ́ ń gbọ́ báyìí.
À ń gbọ́ yín báyìí.
Jò ní ṣe jáde o. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ náà lu jáde. Ìjà wa bí pé tó bá ti di ijọ́ Jímọ̀ o. Ọba ìmáàmù bá ti fẹ́ kírun o. Àwọn ará inú ilé ni kó gbé ìgbésẹ̀. Yìí àwọn tí ń dá sí ni mo fi ní kéèyàn má ti arọ ọ̀rọ̀ lọ́rọ̀ sórí ibú ọkàn àwọn rábítà náà.
Ẹni pé àwọn wọn ṣèpàdé, wọ́n ní pé tí wọ́n fi jọ Jímọ̀, àwọn alẹ́ ni kí wọ́n gbé gbèsè.
Ẹ má gbọ́, ẹ má gbọ́, ẹ má gbọ́ ọ̀rọ̀ yìí kan àwọn League of Imam náà tí n bá kúrọ́ kọ́ lọ́n fi ìyà jẹ mí, tó bá wá dàbí rọ́ àwọn tó bá mọ̀ sọ̀rọ̀ yìí, ẹni tó bá fẹ́ jáde kó nù ṣe pé bí mo ṣe ń ṣe yìí pé kò rí bẹ́ẹ̀ pé ọmọ pa èmi ò sí lára àwọn ìkẹ́gun mọ́ mo yìí sí lára àkàngbọ̀ àwọn rábítà ìlú lèmi. Ṣùgbọ́n láàrin ara wọn náà bí wọ́n ṣe ń ṣe kinní yẹn, bí ọ̀rọ̀ tó ní ṣe jáde lọ́rọ̀ náà ṣe jáde. Wọ́n ti fẹ́ gun orí mọ́mbàdì o, kí àwọn ilé ayé lára tí wọ́n jọ ń fa ọ̀rọ̀ àwọn bàbá nǹkan wọn yarí pé kò ní gorí mọ́mbàdì.
Allahu Akbar.
Wọ́n jáde tí n bá purọ́ kọ́ lọ́n tó dọ́gbù yà mí bí mo ti máa yín sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ mo fira mi ré òkú kàn mí ní èsì ọmọ ilé ayé lára ní èsì sọmọ ibi kankan, ṣùgbọ́n Ògbómọ̀ṣọ́ ni mí.
Allahu Akbar.
Ọkọ̀ rí gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn dá sí ẹlòmíì ò ní mọ̀tún ọ̀rọ̀ Ọlọ́run táwọn ìjà fi ọ̀rọ̀ lọ́rọ̀ sórí ibú làgbà tí mi máa ń ta. Kéèyàn ní kéèyàn máa kẹ́ ẹ máa sọ̀rọ̀ báyìí, mo lè máa wò ní láàrin ogún ọdún tí sì ní sọ̀rọ̀. Nítorí ọ̀rọ̀ báyìí kéèyàn sọ kéèyàn sọ. Wọ́n ti jọ ní àgírímẹ́ǹtì láàrin àwọn ìmáàmù ànáfà ìgbó wọn máa ń pè wọn tògbómọ̀ṣọ́ àti àwọn títì àtàwọn ayélujára ní gúrùpù jáde. Àwọn títì ìgbà tó ti jáde àwọn ti gbọ́.
Ẹ dẹ̀ rí kíní yẹn, ẹ rí ọ́díò yẹn, ẹ rí mọ́ lórí fóònù yín.
Mo fi tí ń jẹ láyé mi búra tí n bá rí ní bàtẹ́ ǹjẹ́ sí ní àwọn kan sì ní lọ́ba bí evidence táwọn kò fi pamọ́.
Àwa díẹ̀, all right.
Gbọ́ mi, ọ̀rọ̀ mo rò bó ti ọ̀rọ̀ ti lu jáde débi pé ọ bọ́ sórí fóònù tèmi gan tí mo ń lò ń gbà yẹn. Mélòó fóònù mélòó mo ti lò lẹ́yìn gbà, mo ti lo fóònù bíi méjì àti mẹ́ta. Bọ́lọ̀ ti pẹ́ tí pé tó bá ti dé kí bàbá wọn lọ bá, tí bàbá yẹn àti mámù kí bàbá wọn lọ bá lórí mọ́mbàrì, pé tí bàbá bá ti lọ bá lórí mọ́mbàrì sẹ́ńgọ́.
À ń gbọ́ yín.
Wọn bá dé wọn kírun àwọn líìgì àwọn ò lè sọ pé ọ̀dà ọ̀rọ̀ yìí ẹ lọ yanjú rẹ̀ ńlé ní tẹ́ ẹ bá yanjú rẹ̀ tán. Bí wọ́n ṣe ń sọ ọ́ kí nìyẹn nìyẹn o. Gbọ́ mi. Hello.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Ẹ pé tí wọ́n bá ti lè yanjú rẹ̀ tán, àwọn ilé ní ó mú ìmáàmù wa. Àmọ́ tí òun lọ padà. Wọ́n wò fáwọn ti sọ láàrin ara wọn ni. Wọ́n dẹ̀ mọ̀ pé láàrin ara wọn náà, àwọn lọ́tẹ̀ ń bẹnu wọn táwọn wò pé gbogbo àwọn táwọn jọ wà gúùpù yẹn làwọn dá wọn mọ̀ pé ara wọn náà ní ọmọ tòkó fáwọn ará àta.
Ẹni gúrùpù yẹn, ẹni àfa Jímọ̀kọ́lá náà bẹnu gúrùpù yẹn.
Tí ẹjọ́ gbà ní.
Ok.
Gbọ́ bàbá ẹ jẹ́ n fún yín lálàyé rẹ̀, sẹ́ ń gbọ́ mi.
À ń gbọ́ yín sá o.
Níjọ́ yẹn sẹ́ mọ̀ pé tó bá jẹ́ pé bàbá yẹn nìkan bá ní kì í ṣe bàbá yẹn nìkan ló wà mọ́sálásí níjọ́ yẹn náà. Àbá kan náà bẹ́ẹ̀ mẹ́ta ya kíní kan sí ara aṣọ wọn báyìí.
Ok.
Tí wọ́n máa fa yẹn náà táwọn náà jáde èdè ẹ̀yìn kí làwọn afá àwa mùsùlùmí máa ṣe àti ìyá àti kẹ́mọ́ ṣe bí kíní kan báyìí wọ́n jà sára aṣọ funfun kan. Tí wọ́n wá tẹ̀lé aṣọ wọn jọ yẹn.
Tù náà wà bẹ́ẹ̀ jọ, àbá tù náà wà bẹ́ẹ̀ jọ yẹn.
Ok.
Wọ́n mọ̀ pé báwọn ti sọ, mo rò báwọn àwọn tó ti gbọ́ yẹn tí kìnìún ti jáde táwa gan ti ní lórí fóònù àwọn ọlọ́pàá lé ọ̀rẹ́ di.
Ok. Ọ̀rọ̀ yẹn ti ní mí ní bọ̀, mo ń gbọ́ yín.
Sọ àwọn yẹn ti lọ, àwọn yẹn kìnìún yẹn ti jáde, àwọn yẹn ti gbọ́, àwọn ti lọ ìfọ́bà àwọn ọlọ́pàá lé ọ̀rẹ́ di. Tẹ̀lẹ̀ tí mọ̀mú sọ wọn láti bàbá fẹ́ kódà ń jọ yẹn bí mọ̀mú sọ bàbá yẹn ti jókòó, ọlọ́pàá ló jókòó sí bàbá yẹn tí bàbá yẹn ọmọ. Jókòó sí bàbá yẹn gẹ́gẹ́ jọ yẹn tí bàbá yẹn tá à ń sọ. Mo ṣe wà yìí sẹ́yìn èmi ọmọ fẹ́ ń sọ mi ẹ ti fìyàn sẹ́gbẹ̀ẹ́ mi tí mi máa fa. Gẹ́gẹ́gẹ́gẹ́. Bàbá yẹn line 3 àbí line 2 àwọn ọkọ̀ jókòó sí mi. Ìgbà tó yá wọ́n dìde, wọ́n tó tún àjọ tí wọ́n tó tún line wájú. Wọlé láti ibi tí wọ́n ti máa wọlé bí ẹ̀jẹ̀ kan báyìí tó tún èmo ní bá jáde bàbá ń dìde. Ṣùgbọ́n ọlọ́pàá ti sọ bàbá yẹn, ọlọ́pàá yẹn gbọ́dọ̀ bàbá ń dìde, ọlọ́pàá yẹn dìde bàbá ọkọ̀ tí ọlọ́pàá tó bàbá yẹn sùn. Ìdáná gúrúùpù wọn tí mo fi ní pé àwọn náà lọ tí bàbá wọn sọ̀rọ̀ tó ibú ni. Tara wọn kàn láwọn jíjà ayé kára àwọn jíjà mọ́mù ara wọn ni àwọn náà tara wọn.
Àwọn náà lọ tara wọn ayílára, àwọn kan dá aláàmú ní. Àṣírí kan tí ń gbọ́ lélẹ̀, àṣírí kan.
Kí ni kẹsẹ̀ bó ṣe ti líìkì jáde láàrin ara wọn, èmi kí wọ́n ní lórí fóònù tí n bá kúrọ́ kọ́ lọ́wọ́ tó dọ́bí nínú
Ẹ fi rọ́ ṣe ẹgbẹ́ àti ṣépè fúnra yín, ẹgbẹ́ bá ṣépè fúnra rẹ̀ lọ́rọ̀ tèmi ti tán.
Àwọn ọmọ pé kí ni ti jáde sọ́dọ̀ àwọn pípù yìí. Kiri àwọn ti lọ ìfọ́fọ́ àwọn ọlọ́pàá lẹ̀. Ọlọ́pàá ti jókòó ní gbogbo wọn pé tó bá di tó tàbá àwọn ọjà ń pé wọn mọ lọlé nígbà táwọn ilé wọn bá tó sẹ́ẹ̀tì tí wọ́n tó mú wa. Àmọ́ kó tó di báwọn dìde, àwọn ilé ní ọ̀kọ̀ọ̀kọ̀ dìde pé ẹ gbọ́dọ̀ ná bàbá yìí o, ẹ gbọ́dọ̀ ná bàbá yìí o, bàbá wa ni ẹ lé ná bàbá yìí o. Wọn táwọn ti fẹ́ tilẹ̀ tẹ̀lẹ́nu. Bí ìpèyẹ ti jẹ tábìlẹ̀ tòkè tí wọn bàbá ti lé lọ bí so fẹ́ràn fáwọn jẹ̀mọ́ ọ̀fẹ́ yarí ẹ̀yin lé yarí pé wọn gbọ́dọ̀ ná bàbá. Àtàfà àwọn náà kàn dìde ni pé ẹ̀rọ fẹ́ di wàhálà lé nílé. Ọ̀rọ̀ yẹn di wọn police station. Ọmọ tó wọ́n ti rìpọ́tì lẹ̀ bàbá yẹn dìde láti mọ́mú tó báyìí dìde kọ̀ wọ́sọ jókòó bàbá yẹn wọ́sọ òkú dìde láti di bàbá so bí a bàbá ẹ̀ lè kọ́ kàmáàmù báyìí àwọn àbá ti gbogbo wọn dìde lọ́kọ̀ kan pé ẹ̀ lé náà bàbá ẹ̀ lé wọn mọ̀ tẹ́ ti rìpọ́tì àwọn lẹ̀ ní wọ́n fi kó wọn jẹ́ fún àwọn tẹ̀sán. Wà gẹ́gẹ́ gẹ́gẹ́ nìyẹn tó bá jẹ́ pé bàbá ń bá wa kírun torí tọ́lọ́ torí dọ́tà wà nù tàrí wàhálà níjọ́ wo pé bàbá àwọn lọ bá ìmọ̀mù ni. Àmọ́ torí ọ̀rọ̀ tó ti líkì jáde nínú gúrùpù wọn gbọ́
Mo fọwọ́ lẹ̀ gbọ́ yín dáadáa ni ọ̀tẹ́ ń sọ yẹn nítumọ̀. Nẹ́tíwọ́ọ̀kì yẹn ni mo ń gbọ́ yín dáadáa.
Mo wà atẹ́gùn ni.
Ẹ ń padà pè é lẹ́yìn ètò gan, mo ti kọ nọ́mbà yín kalẹ̀.
Ok, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ṣé gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, ṣé ẹ gbọ́ ọ̀rọ̀ yìí dáadáa?
Jìbìtì bí àfọwọ́rá.
Ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí, ṣé ẹ gbọ́ tí bàbá yìí sọ dáadáa? Ó mọ fi ní ọ̀rọ̀ Ayílára, ọ̀rọ̀ ilé Ayílára, ọ̀rọ̀ wọn èèyàn ò gbọ́dọ̀ fi síbì kan ju ibì kan lọ. Èèyàn gbọ́dọ̀ wà tún pé báyìí ni ẹni tí a tún gbọ́ tá tún gbọ́ nísìnyí báyìí, ó tún yàtọ̀ sí tá tún gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. A tún gbọ́ báyìí. Ọ̀rọ̀ ìlú ló bá wà. Àwọn Ayílára àwọn náà ni wọ́n ń dà wá láàmú. Hello. Hello.
Gbẹ̀ngà náà mo tó pa alẹ́.
Sagbẹ̀ngà, ok.
Lóòótọ́, Ọlọ́run ìjà ti ọ̀rọ̀ lọ́rọ̀ kábi sórí ibú. Ní tí mo fẹ́ sọ, ẹ̀ǹdí ọ̀rọ̀ mi.
À ń gbọ́ yín sà.
Example kan in between Saheed Òṣùpá àti Sasu.
Ok.
Pé àwọn ọ̀rọ̀ èyí òfin Saheed line dẹ̀ mú ó lọ sí Ìlọrin.
Sábìsì yẹn jágbọ́n tẹ́yìn Sagbẹ̀ngà o.
Tẹ́ ń gbọ́ mi báyìí.
À ń gbọ́ yín báyìí.
Ẹ lọ fi lu àwọn ọlọ́pàá Ìlọrin rẹ̀ ti Sasu lógún sí. Gbígbé tí wọ́n gbé ní Ìlọrin, from Ìlọrin ó bá rẹ̀ ní Òkè Kúrá. Báwọn ṣé orúkọ ta ni wọ́n dá táwọn ọlọ́pàá yẹn dá nígbà wọ́n gbé Sasu ó dé Ìlọrin? Ìgbóhùn kọ Saheed ni wọ́n dá.
Bẹ́ẹ̀ni.
Ní ìsìn recently, Junior Daniel òun àtọ́kù ẹ̀ ìyẹn àwọn family ẹ̀ wà lẹ́kọ̀ọ́ pẹ̀lú àbúrò ẹ̀, wọ́n dẹ̀ lọ pẹ̀lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin sọ́ọ̀rì, wọ́n dẹ̀ lọ lo máa yẹn dẹ̀ lo orúkọ ẹ̀, wọ́n dẹ̀ lọ fi arrest. This not on Monday, ìyẹn ní ìjẹta kọ́ wọ́n tó béèrè last week. Ó mi ń sọ gbogbo wa àmọ́ tá à ń sọ. Possible, èmi sì tó ń sọ fún yín, kò possible kí wọ́n ní ẹ lo orúkọ ẹnìkan without involving tí ò mọ̀ kan ní lo orúkọ ẹ̀kẹ́ lọ fi arrest èèyàn.
Ọ̀rọ̀ yẹn jẹ́ ti padà yé wa. Ẹnìkan ti sọ̀rọ̀ kan tó tún ṣe kíni tó jẹ́ kọ́rọ̀ yẹn tún ní mí ni ẹ bóyá ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí.
Ẹnìkan ti pè wọlé nísìn tó fún wa ní àwọn evidences kan tí màá sọ̀rọ̀ lórí ẹ̀ nísìn.
Kámi awúrú lórí òfo. Ìwà wọn ni. Káfẹ́nu bànìyàn jẹ́. Ìwà wọn ni. Kásórí.
Ṣé rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọgbà kéèyàn gba. Ṣé rí ọ̀rọ̀ yìí, ẹnìkan ti pè wọlé nísìn.
Ní mọ́tàpákó. Ìwà wọn ni. Apá ojú ìwà wọn ni kì í ṣẹran bí olùgbé.
Ẹnì yẹn ní torí tí a bá rí lásọ, ó ní nínú àwọn Ayílára, àwọn ni wọ́n ti pílánì ìjọ yẹn kalẹ̀. Wọ́n nínú gúrùpù kan yípe ni wọ́n ti líǹkì ọ̀rọ̀ yẹn jáde pé àwọn bàbá tí wọ́n lọ yẹn o, pé kí wọ́n lọ. Ẹni tó ń sọ yìí, mo ti kọ́kọ́ rẹ̀ lẹ́ o, ó sì sọ ni mo kàn tó bá tún sọ ni pé kí wọ́n lọ láti lọ àtáàkì imam. Tó bá ti wá àtáàkì imam, tó bá ti wá ń fà á fà á fà á, àwọn oníjẹ́ wọn ṣe kankan, àwọn wà ní kí wọ́n lọ parí ẹ̀ ńlé. Bí wọ́n ti wá gbọ́ yẹn, òun làwọn ti fọ́ọ̀mù àwọn ọlọ́pàá kalẹ̀, because ọ̀rẹ́ sí kíni nínú gúrùpù ni wọ́n ti sọ, ó ti wá link out, ó ti jáde. Òun ni wọ́n fi wá ok, òun ni wọ́n ti wá fi ọlọ́pàá gan, wọ́n ní ó ti wà lẹ́gbẹ̀ẹ́ bàbá yẹn níjọ́ yẹn. Ọlọ́pàá tí bàbá yẹn, ọlọ́pàá tó wà lẹ́gbẹ̀ẹ́ already, tí wọ́n ti já, wọ́n ti gbọ́ information kalẹ̀ wípé àwọn kan fẹ́ wá àtàkì ìmáàmù yẹn lórí múbàrí. Àwọn náà ti wá palẹ̀ mọ́ ọlọ́pàá kalẹ̀. Ohun kan tí Mr. Kọ́lá láti ìlú Haúsá pè wá fún leléyìí o, ní tí wọ́n sọ nìyẹn o, gbogbo wa la sì gbọ́.
Ní ọ̀rọ̀ kan ń pa mí lẹ́rìn, mo fẹ́ fi ṣàwádà. Abanijẹ́ má fi ṣèbínú. Ọ̀rọ̀ kan ń pa mí lẹ́rìn.
Ẹni tó wàá pè wọlé, ẹ má bú yàn, ntẹ́ bá mọ̀ bí ọ̀rọ̀ ní kẹ́ ẹ sọ o. Eléyìí sọ̀rọ̀ ọ̀nà ilé wọ̀rọ̀ lọ́rọ̀ ni.
Fẹ́ fi ṣàwádà. Abanijẹ́ má fi ṣèbínú.
Ẹ má ṣe pé fún anybody, ntẹ́ bá mọ̀ ní kẹ́ ẹ sọ. Ntẹ́ nìyí mọ̀, ó ń sọ̀rọ̀, ó dẹ̀ ń búra. Èmi náà wàá wádìí lórí ọ̀rọ̀ yẹn. Ẹ gbọ́ ẹ pé tá à ń bá bọ̀ ni pé ṣé ó possible kí wọ́n forúkọ èèyàn arrest èèyàn? Ó possible, ẹnìkan ló possible, ṣùgbọ́n ẹnìyẹn náà máa mọ̀ sí, ẹnìyẹn máa mọ̀ sí pé wọ́n lọ forúkọ ẹ̀ arrest èèyàn kan tí bá kò ní mọ̀ sí. Àwọn nǹkan ní kò tiẹ̀ possible rárá láti forúkọ èèyàn láti fi kọ petition fún yàn. Èyí tá à ń sọ lọ́wọ́ nìyẹn, kí wọ́n tún wá tó wáyé láì tí wá síbi ọ̀rọ̀ míì.
Ìgbéraga. Ìwà wọn ni. Àfojúdi. Ìwà wọn ni. Kámi àpọ̀ lórí asán.
Lábẹ́ eléyìí, kéde wá lọ́dọ̀ Coded Photo láti ọ̀dọ̀ Coded Photographer, bàbá ọlọ́mọ tuntun. Ó sọ fún wa pé gbogbo àwọn olólùfẹ́ àwọn tí a bá fẹ́ wá bá wa yọ ayọ̀ ọmọ, ayọ̀ ọmọ ọjọ́ 8, ọ̀la ní aago 8, òun náà ni wọ́n ti ṣe ìkómọ. Àmọ́ yóò padà kọ caption, yóò ṣe caption tó dẹ̀ fi àdírẹ́sì síbẹ̀. Àmọ́ ní aago 8 ní àárọ̀ ọ̀la, òní Coded, àwọn tọba làṣẹnu nínú àwọn tí onífọ́tò ọba, onífọ́tò òjòyè, fọ́tò ọmọ kò Ògbómọ̀ṣọ́ yányán, Coded Photo, bàbá ọlọ́mọ tuntun tọ́lọ́run fi ọmọ tuntun tó fi ta lọ́rọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Ọ̀la ọjọ́ jim ọ̀la ọjọ́ Thursday láago 8 ni wọ́n fẹ́ ṣe ìkómọ. Kọ́lọ́n kó bá wa bo bàbá ọmọ láṣìírí, kó má fi nǹkan ṣe àlàáfíà ìyá ọmọ, ọmọ náà má sì ní àbíkú ọmọdé. Ọlọ́mọ wa wò ó, kó bá wa dá sí. Coded Photo family, congratulations to you. Ẹ kú mọ́ra ọ̀la láago 8, gbogbo àjọ péjú síbẹ̀. Èmi náà láti Èkó, bó ṣe kí n fò, bó ṣe kí n lo ọ̀fẹ́, bó ṣe kí n lo ìkíní kan kánákò, àjọ jókòó ní ibi òkú láago 8 lọ́la ni. Ọlọ́run bá wa wò, kọ́ bá wa dá sí. Ẹ ṣeun.
Bí jìbìtì bí àfọwọ́rá. Kámi awúrú lórí òfo. Káfẹ́nu bànìyàn jẹ́. Ìwà wọn ni. Kásórí ọ̀nì mọ́tàpákó. Apá ojú ìwà wọn ni.
Mo sọ fún wa pé ọ̀rọ̀ Ayílára tí ọ̀rọ̀ ìmáàmù Ayílára tí ìbá ṣe pé ọ̀rọ̀ ọba tó ti wọ̀, kí lọ́kàn wá, kí la fẹ́ dá sí fún.
Ìgbéraga. Ìwà wọn ni.
Àwọn náà wọ́n polè kọ́ wá jà, àwọn náà wọ́n tún polówó kọ́ wá mú.
Àfojúdi. Kámi àfọ̀ lórí asán.
Ọmọ kan ń wu ọmọ àlè, ọmọ àlè ṣe kí ni ń wu ọmọ ọkọ inú Ayílára kan náà ni.
Bí jìbìtì bí àfọwọ́rá. Kámi awúrú lórí òfo. Káfẹ́nu.
Àwọn kan ní wọ́n dìde lánàá tí wọ́n ní ìmáàmù Tọ́lé àyè sọmọnà ilé àwọn òdìlé ní Ọlọ́run kan sọ amọ́fòsì táwọn ta ló sí òun náà ṣe kí ni ọlọ́mọ dà wá láàmú, ọlọ́mọ ìgbónú lẹ́kọ́ ọlọ́mọ dà wá láàmú. Àwọn kan ní wọ́n dìde lánàá, wọ́n ní wọ́n sọmọnà ilé àwọn o. Àwọn kan náà ti jáde sọ ní àwọn làwọn tẹ̀lé, wọn làwọn tẹ̀lé, wọn làwọn tẹ̀lé Ayílára. Ẹ̀yin náà lọ tara yín, ẹ̀yin náà lẹ́ ń dara yín láàmú. Ọlọ́run bá yín yanjú ẹ̀ o.
Jẹ́. Ìwà wọn ni. Kásórí ọ̀nì mọ́tàpákó.
Bákan wá sọ̀rọ̀ kan, ó ní gbogbo ohun tó bá dá sọ̀rọ̀, ká fi ká bẹ̀rù Ọlọ́run ká tó dá sí i. Ọ̀kan la tún gbọ́ yìí o, tí wọ́n ní wọ́n ti ní ní pílánì tẹ́lẹ̀. Sẹ́ẹ̀rí pé mi ò ṣe kí ni ní táwọn èèyàn ń sọ ni mò ń sọ, mi ò lo ìfẹ́ láti máa sọ̀rọ̀. Èyí tá a ti tẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ rí wípé ìmáàmù Tọ́lé á ṣépè wípé àwọn ò mọ̀ bí wọ́n ti gbé àwọn fámílì àwọn.
Fámìlì náà wá jáde padà pé irọ́ ni ìmáàmù ń pa. Bàbá tí wọ́n gbénu àwọn tí wọ́n gbé ń jọ yẹn sì sọ̀rọ̀ wípé ìgbà táwọn dé station, orúkọ ìmáàmù Tọ́lá ní ń bẹ lórí ìwé tó fi petition àwọn tó fi wá arrest àwọn, orúkọ ìmáàmù Tọ́lá ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwa ń béèrè pé ṣé ó possible, ẹ gbọ́, kí wọ́n forúkọ èèyàn, kí wọ́n fi arrest orúkọ, kọ́ lọ forúkọ èèyàn arrest láìpẹ́ nìyẹn mọ̀ sí. Ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé bá wa dá sí i, so ṣeé ṣe kí wọ́n lọ competition lórúkọ ẹnìkan kẹ́nìyàn ó sì mọ̀ mọ̀ sí, àbí kò possible? Ìyẹn náà ni à ń sọ tí gbogbo wa tá a bá wa dá sí.
Orí tó máa dádé kò ní sáláì dé.
09037953997 òun náà láfi dá sí. Kí lè rí sí i, so ṣeé ṣe àbí kò ṣeé ṣe? Odidi ọ̀rọ̀ kílá kan ni ẹni tó pinlẹ̀ kan yẹn sọ yẹn o, tá a tún treat lọ́tọ̀. Àmọ́ máa wádìí ọ̀rọ̀ ẹ̀ ń wádìí ẹ̀ dáadáa kí n sì mọ òdodo. Ṣé lóòótọ́ ni pé wọ́n ti wà prepared, wọ́n ti múra tẹ́lẹ̀ pé wọ́n fẹ́ lọ ṣe kíni, wọ́n fẹ́ lọ ṣe tí wọ́n ṣe ń jọ yẹn náà tí wọ́n fi arrest wọn, àbí kìí ṣe lóòótọ́? Máa wádìí ọ̀rọ̀ yẹn dáadáa, ìndẹ̀ fi òdodo múlẹ̀ fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa lórí ìkànnì pẹ̀lú ògo Ọlọ́run.
Ọrùn tí ó lè ti gbà lẹ̀kẹ̀ kò ní sáláì lò. Àkọsílẹ̀ ẹ̀dá ti dúró, kò sẹ́ni tó lè yí. Ọba Ghandi Afọlábí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́.
Bàbá wa Ghandi Ọlá Oyèmọ ẹgẹ, àwọn náà ní orí wọn da tó tó báyìí. Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá ti jó lórí ariwo olórí tọ́lọ́run fẹ́, ẹ gbọ́, tọ́lọ́run fẹ́ tó fẹ́ gbé lọ́bi tó ga, oríṣiríṣi nǹkan láàmú rí tí ó mọ̀ ṣẹlẹ̀, gbogbo ẹ̀ náà kò lè bàdá náà ni. Kùránì ta ké ó ní jẹ́ àkúnfàṣì kún bìnnà báyìí fátàbà ìyanu, oníkẹ́ wádìí gbogbo, oníkẹ́ wádìí nǹkan dáadáa kẹ́ tó conclude lórí ẹ̀.
Orí tó máa dádé o.
Bíbélì náà sọ̀rọ̀, Bíbélì sọ̀rọ̀, ó ní pé ẹ wádìí ohun gbogbo dájú, kẹ̀rẹ̀ di èyí tó ń ṣe òdodo mú, kẹ̀ tó ṣe kíni, kẹ̀ tó dájọ́.
Orí tó máa dádé kò ní sáláì dé. Ọrùn tí ó lè jìgbà lẹ̀kẹ̀ kò ní sáláì lò. Àkọsílẹ̀ ẹ̀dá ti dúró, kò sẹ́ni tó lè yí.
Gbogbo ẹni wá fi ẹ̀sùn kàn, tó bá fi ẹ̀sùn kàn àbí ẹ̀sùn bàlú kọjá kan, ó láǹfààní àti jáde láti kíni, láti fọra ẹ̀ mọ́ pẹ̀lú gbogbo nǹkan tó bá mọ̀ láti fi fọra rẹ̀ mọ́ o.
Ọba Ghandi Afọlábí, Ọba Ghandi Afọlábí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tiwa.
Ìbéèrè tí mo ti sí gbogbo lé yín sì tún àwọn yóò padà sọ fún mi lẹ́yìn ètò náà, ṣé ó possible kí wọ́n arrest èèyàn kan competition lórúkọ èèyàn, àbí kò possible? Tó bá possible, ṣé dandan ni kẹ́nìyàn ó mọ̀ sí pé lágbájá o, àá fẹ́ lọ arrest rẹ lórúkọ ẹnìkan o, àbí kò ní mínì èèyàn lè arrest èèyàn lórúkọ èèyàn kan láì pẹ́ nìyẹn mọ̀ sí? Wọ́n ẹnìkan kì í jáwádé ọ̀pọ̀ ẹni jẹ́jẹ́ mọ́. Ẹ bá wa kọ́ sí comment section àbí kẹ́ pè wọlé sórí ètò, ìṣẹ́jú 5 pé la ní.
Àkọsílẹ̀ ẹ̀dá ti dúró, kò sẹ́ni tó lè yí. Ọba Ghandi Afọlábí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́.
Honorable Elake Ahmad, bàbá dáadáa, ẹ mú kí n ẹkú mẹ́ta sà.
Ògbómọ̀ṣọ́ la papọ̀ wọn lọ́la òye lókàn o. Torí sísẹ̀ ń tẹ̀lé la fi ń jọba l'Ógbómọ̀ṣọ́ o. Wọ́n ní ìdílé
Mr Emmanuel Adé, bàbá mi, mo kí bàbá dáadáa, ẹ kú ọlá.
Oyè la ó ti mọ ọba tuntun. Kó nílé gbọ́ kó sọ.
Ìyá Margaret Odúṣọlá, ìyá dáadáa, Ọlọ́run ní fi ilẹ̀ ńgbà kọ̀ọ̀kan. Bàbá wa Ṣìkàyọlá, bàbá dáadáa, mo kí.
Tó bá ti lọ́ba tuntun. Ládàgbọ́n kóró fó bẹ̀ pọ̀ bá ti gbà dé.
Mr Káyọ̀dé Adégbélé.
Ọba Ghandi Afọlábí lọ́ba ògo.
Bàbá Kọ́lápọ̀ Williams Oyèdìran.
Orí tó máa dádé o. Ọrùn tó lè di ìgbàlẹ̀ tẹ̀láyé. Ó ti dúró.
Ẹ dákun, bàbá comment, so possible kó rí bẹ́ẹ̀? So possible kó rí bẹ́ẹ̀? Ṣé wọ́n lè arrest èèyàn? Mr Oyelake Ahmad, bàbá mi, so possible kí wọ́n arrest èèyàn lórúkọ èèyàn kẹ́niyẹn mọ̀ sí? So possible kí wọ́n arrest èèyàn lórúkọ èèyàn kẹ́niyẹn mọ̀ sí, àbí kò possible kí wọ́n arrest èèyàn lórúkọ èèyàn? Ẹ dákun, ẹ tẹ́jú lóye tẹ̀sí jẹ́ ẹ tó mọ̀fin, ẹ là á lọ́yẹ̀, ẹ dákun.
Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba ńlá ó kọjá kan júyàn.
Bàbá mi Oyelake, ẹ ṣeun, àmì àtẹ̀yìn náà.
Wọ́n afọbajẹ pátápátá ẹ̀kọ́ àtò ìlú.
Ah, Mr Oyelake, wọ́n ní kókò possible, wọ́n ní it is not possible, my brother, pé kí wọ́n arrest èèyàn lórúkọ èèyàn, pé kan competition fún èèyàn lórúkọ èèyàn, àwọn oníkó ṣe kí ni, àwọn oníkó possible. Ẹ ṣeun gẹ́, mo dúpẹ́ o, Ọlọ́run nífẹ̀ẹ́ iná lẹ̀.
Ògbómọ̀ṣọ́ kò ní dàrú, kò sì ní bàjẹ́. Ọba Ghandi Afọlábí kásìkò yìí kò dùn.
Ẹ̀yin tẹ́ lóye, tẹ́ jẹ́ lóye wà lórí ètò yìí, bá wa dá ṣe, dákun, ẹ là wá lóye o. Ìmáàmù Tọ́lẹ́à, wọ́n láwọn ò mọ̀ sí bọ́n ti lọ gbé àwọn èèyàn, bọ́n ti gbé wọn. Àwọn tí wọ́n gbé nígbà táwọn dé station, orúkọ ìmáàmù làwọn rí lórí pé ìwé tó fi competition fáwọn. Àwọn kan wá ní lóòótọ́ ni ó possible kí wọ́n arrest èèyàn lórúkọ èèyàn. Àwọn kan ní ó possible kí wọ́n ṣe bẹ́ẹ̀, àmọ́ ènìyàn máa mọ̀ sí.
Àwọn kan ní kò tiẹ̀ possible rárá. Bàbá wa Honourable Ahmad Oyelakin, wọ́n ní kò possible o, kò ní lágbára o.
Kámọ́sẹ̀rí nira lògbómọ̀ṣọ́ kọ́lá wa túbọ̀. Àsìkò ọba Ghandi Afọlábí kámọ́fọlá pìtàn. Ògbómọ̀ṣọ́ máa dára sí àtọmọ Ògbómọ̀ṣọ́ o. Àti dúpẹ́ àti lọ́ba, àti dúpẹ́ àti lọ́ba nílùú Ògbómọ̀ṣọ́ o.
09037953997, ẹ lè dá sí, ẹ sọ fún wa lọ́dọ̀ tí báwo ló ti ṣe rí.
Kò ní sáná ìdè. Ọ̀run tó lójìgbà lẹ̀kẹ̀ láyé. Àkọsílẹ̀ ẹ̀dá kò lè tà sí láéláé.
Bàbá wa Ghandi Afọlábí Ọláoyè Ṣọ̀ún tògbómọ̀ṣọ́, bàbá dáadáa, bàbá kẹ́mi yóò kẹ́ pẹ́ láyé o, Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́ nígbà tí yín o.
Olúfẹ́mi lọ́ba ọba Ghandi ọmọ Ọláoyè ọmọ Orúmọ gẹ́gẹ́ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ó ti jọba lórí onílé pẹ̀lú àwọn àlejò. Ọ̀tọ̀kùlú gbogbo aláṣẹ sani wọ́n ń kọba. Wọ́n lọ́ba Ghandi Afọlábí mọ́ bá ṣe ìlú ẹ̀ lọ.
Àwọn ọ̀rọ̀ kan ń bẹ tí ò sí èméjì ń bẹ tá a lè máa dá òtí lórí ètò yìí, ọ̀rọ̀ láàrin ọba Ghandi Afọlábí Ọláoyè àti ìmáàmù Tọ́lẹ̀ Yunusa.
Olófò ló ń bínú ológo ìwọ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ẹni kò dùn mọ́ kó forí lálẹ́ Ṣọ̀ún ti gbà dé.
Àmọ́ àwọn ọ̀rọ̀ táwọn gbé yẹ̀wò tá a sì máa fi jọ mọ́ra wọn, ọ̀rọ̀ láàrin Ayélára àti ìmáàmù Tọ́lẹ̀ àtù, ọ̀rọ̀ eyín a máa wádìí ẹ̀ wò, a sì máa mọ bó ti jẹ́ ká tó sọ kankan lórí ẹ̀.
Ẹni kò dùn mọ́ kó forí lálẹ́ Ṣọ̀ún ti gbà dé.
Àgbọ̀nsẹ́.
Ọba Ghandi Afọlábí Ṣọ̀ún
Bẹ́ẹ̀ ni kàngùrù náà ń sẹ́.
Mọ̀ṣọ́ o.
Ojú olóko rèé gbàngbàndù yìí.
Àkọsílẹ̀ ẹ̀dá ti dúró. Ṣọ̀ún.
Tí n bá ti gbọ́ ní tán báyìí, tá a rí pé tá a rí comment, ń sì láǹfààní àti parí ètò yìí lónìí.
Kábíyèsí fọ́ba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ọba ńlá ti gbàdọ̀ balẹ̀ àwọn ọba tó kù. Akin ọmọ akin àpò òdodo jókòó rọ́ láyé.
Ẹ̀yin arọ́ba fín, ẹ lọ sí mẹ́dọ̀. Gbogbo ẹ̀yin arọ́ba fín, ẹ lọ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ọwọ́ òfin yóò mọ̀ tẹ gbogbo yín láìpẹ́.
Olótìtọ́ onínúure ó fẹ́ mẹ̀kúnnù. Ẹni adéyẹ làgbádé fún nílùú Ògbómọ̀ṣọ́. Orí tó bá dádé, orí tí ó jọba, èyí tó lè dìgbà lẹ́kẹ́ kò ní sáná ìlú.
Ó máa fi yẹn kí gbogbo wa pé atukù múra carnival, Cradle Carnival tí ó ti ń bọ̀ wá, tí ó ti tá à ń retí ẹ̀ ní December, ní December, ní December, ní December 20, December 18, òun náà ni a máa láǹfààní láti pàdé l'Ógbómọ̀ṣọ́. Kí Ọlọ́run kó ṣamọ̀nà wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń bọ̀ wá sí carnival láti òkè òkun, láti òkè ọya, láti ìsàlẹ̀ ọya, láti ọ̀tún ọya àti ilẹ̀ Yíbò ní, Ọlọ́run kó bá bòyìn láṣìírí, kó pa àlọ́ àti àbọ̀ kó wa wa kó pamọ́. Gbogbo wa tá à ń lọ láti ìlú tá a wà yín náà tábí l'Ógbómọ̀ṣọ́, ìlú kan ò kéré, ìrìnàjò kan ò kéré. Bí bá ti kọ́dà kékeré láti inú tọ́lẹ́ẹ̀tì sínú yàrá kan, ìrìnàjò kan ni. Gbogbo wa tá a fẹ́ rìnrìnàjò tá a wá sí carnival yẹn, Ọlọ́run kó bò wá láṣìírí. Gbogbo àwa tí a fẹ́ náwó, Ọlọ́run kó jẹ́ arúgbó wọn láti náwó. Ẹni tó gun mọ́tò ní ọ̀nà, àwọn tó gun pléènì ẹ̀gbọ́, àwọn tí ó wọ̀ kádà, Ọlọ́run kó ṣọṣẹ́ nìkọ̀ọ̀kan wa. Ọba Ghandi Afọlábí Ọláoyè láfẹ́ lọ bá àwọn alálà, àwọn ní olùgbàlejò àgbà. Ọlọ́run bífọ́ ọjọ́ náà má fàbúrú ṣe wọ́n, lẹ́yìn ọjọ́ náà má fàbúrú ṣe wọ́n. Ọlọ́run já bá wọn dáadáa, ó bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àánú tá a fọkàn sí gbogbo wa yányán, Ọlọ́run mọ́sàjárí, Ọlọ́run kó darí ẹ̀ sí wa. Gbogbo ẹbí ìyá wa Àyọ̀ká olórí ike nísàlẹ̀ àfọ̀n, gbóyin la kí o, ẹkú ànáwọ́ sí àdẹ̀kí àyà bàbá wa Isaac Ayọ̀lá tí wọ́n ń fáwọn èèyàn láǹkàrà, ẹkú ànáwọ́ sí. Fìlásìkú mẹ́ta tàbẹ́ fáwọn èèyàn àbí okùn méjì tá a fáwọn èèyàn fìlà, àmọ́ àti àpàdà fún yẹn o, àmọ́ nípa ti fẹ́ ṣe tábí fáwọn làwọn fìlà yẹn, Ọlọ́run tí ó bàjẹ́.
Torí pátọ̀ ọ̀run ló ti yàn dé ọmọ òru mọ́ gẹ́gẹ́.
Bàbá mi, bàbá wa Kọ́lápọ̀ Williams Oyèdìran, ẹ ṣeun. Ọ̀yádìran, wọ́n ní it is possible to arrest someone if the fellow makes a writing allegation against someone or some people. Security agencies, some people, security agencies can go and arrest, but security agencies cannot arrest without an allegations, and someone must be responsible for the allegation. Ẹ ṣeun sá. Ohun tí wọ́n sọ ni pé wọ́n ní ó ṣe kí ni, wọ́n ní ó possible, ẹ gbọ́, láti arrest èèyàn, ẹ gbọ́, láti fi allegation kan yàn, láti káwọn èèyàn dìde kí wọ́n fi allegation kan yàn, Láti arrest èèyàn ní ìpasẹ̀ èèyàn kan pétọ̀ lórúkọ ẹni yìí o, arrest èèyàn kan ẹ̀gbọ́n ẹ̀gẹ́t ẹ̀. Wọ́n ní àmọ́ àwọn security ò lè ṣe kíni, wọ́n ò lè arrest èèyàn láì ṣe allegation láti fi kíni. Níjà sí pé táwọn sọ ni pé ó possible, nítorí sọ ni pé ó possible láti arrest èèyàn lórúkọ ẹnìkan pẹ̀lú evidence allegations tó bá fi kan irú ẹni bẹ́ẹ̀. Ẹ ṣeun sà.
Ohun tá ti ń tọrọ lọ́jọ́ tó ti pẹ́. Wípé fẹ́ lọ́ba tuntun nílùú Ògbómọ̀ṣọ́ o.
A máa drop view wa lórí ẹ̀, àwọn view tá a bá ní lórí ẹ̀. So possible láti arrest èèyàn lórúkọ èèyàn kan bí lábájá yìí tó ẹ pé ọ̀tọ̀ lẹ́ni tó máa arrest èèyàn, ọ̀tọ̀ lẹ́ni tó máa arrest èèyàn, ṣùgbọ́n lórúkọ ẹnìkan ní ó fi arrest ẹnìyẹn. So possible? Ẹ dákun, lẹ́yìn ètò yìí náà, àyè bá wa fi sí comment section ní tẹ́ bá rí lórí ẹ̀, ẹ là á lóye, ẹ ká kọ́ ẹ̀kọ́ sí i lọ́dọ̀ ẹni tẹ́sí kí ni tẹ́ jù wá lọ, tẹ́sí máa òfin jù wá lọ.
Àṣolúwa gbọ́, ó fẹ́ ṣe yìí tó dání. Àti dúpẹ́ àti lọ́ba nílùú Ògbómọ̀ṣọ́.
Bàbá wa Kọ́lápọ̀ Williams Ọ̀yádìran, ẹ ṣeun sà, ẹ kú dá sí tó wa. Ọ̀tọ̀ ní ká kọ́ ní ká pè wọlé, ẹ yẹ ká kọ́ sọ́nà ní comment section náà tá a bá mọ̀ ń pa rẹ̀. Mr. Ọ̀yà, bàbá wa Ahmadu Oyelake, àwọn náà ti kọ́ tiwọn tí wọ́n mọ̀ ń pa rẹ̀. Gbogbo apá tẹ dákun, tá a bá ti ń wètò yìí, ẹ là wá lóye, ẹ là wá lọ́yẹ̀, ẹ yẹ ká kọ́ ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́, ká kọ́ ìmọ̀ ìyẹn mọ̀ nǹkan tán tó ṣeé ṣe kí wọ́n arrest èèyàn lórúkọ ẹnìkan àbí kò ṣeé ṣe kí wọ́n arrest lórúkọ ẹnìkan. Ní tá a fẹ́ kẹ́ bá dá sí náà nìyẹn. Ẹ̀kejì ní ọ̀rọ̀ tí bàbá wa kan wá sọ tán pè wáyé pé wọ́n ti plan ẹ̀ tẹ́lẹ̀ wípé wọ́n lọ ṣe tí wọ́n ṣe ń jọ yẹn. Àwọn tí wọ́n fẹ́ arrest wọ́n ṣe kí ni, wọ́n ti plan ẹ̀ pa àwọn tó bá ti ṣe wèrè, àwọn arrest wọn. So ọ̀rọ̀ yẹn ti wá, ó ti wà contradicted. So á wà á tán láti wádìí, màá wádìí ọ̀rọ̀ yẹn dáadáa, kí bó ṣe rí nìyẹn àbí bẹ́ẹ̀ kọ́ lórí pé ṣé ló tọ́ ni wọ́n ti plan láti lọ sọ báwọn fẹ́ lọ ta ìmáàmù láyà àbí kì í ṣe bẹ́ẹ̀. Hello. Hello.
Hello.
À ń gbọ́ yín sà.
Ṣé lórí ọ̀rọ̀ àròsọ sókè náà nìyẹn?
Bẹ́ẹ̀ ni sà, orí ètò lẹ́wà sà.
Ṣe rí ọ̀rọ̀ tó ń sọ lọ́wọ́?
À ń gbọ́ yín sà.
Ṣe rí pé wọ́n arrest yẹn make allegation.
Bẹ́ẹ̀ ni.
Make allegation. Tó bá make allegation, ṣé ń gbọ́?
À ń gbọ́ yín sà.
Tó bá make allegation fáwọn agbófinró, àwọn agbófinró á ti sọ tí àwọn yẹn ṣe, tí wọ́n ṣe báyìí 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 báyìí. Kó má bàa sí wàhálà. Àmọ́ tó ti sọ fún àwọn agbófinró. Sọ fún àwọn agbófinró ni ó mú àwọn agbófinró dìde ńlẹ̀ láti lọ sọ fún àwọn lọ arrest èèyàn. Àwọn agbófinró ò lè déédéé dìde pé àwọn ń lọ arrest èèyàn kankan nìkan nídìí ẹ̀ agbófinró ti dìde.
Ó jẹ́ ti ń jí wa bọ̀ díẹ̀ díẹ̀.
Àmọ́ tó ti sọ fún àwọn agbófinró. Àwọn agbófinró ni ó mú àwọn.
Ó ti ń jí wa bọ̀ díẹ̀ díẹ̀. Ohun wa à ń lò fóònù wọn ló jẹ́ máa gbọ́ fọ́ọ̀sì wọn o, ọ̀ lò fóònù wọn ni o.
Onísàlàyé dé.
Níta ń béèrè náà ni pé ṣé wọ́n lè lọ competition lórúkọ èèyàn? For instance nísìn, tí èèyàn lè lọ arrest èèyàn lórúkọ mi kí wọ́n falligation kan nìyẹn, ìpẹ́ bájá yìí ó ṣe àròsọ́fí, ó bu wáì tó bu, èmi sì kọ́ ni mo rán wọn, kí wọ́n lọ arrest ẹni yẹn lórúkọ mi tí mi sì rán wọn, ẹ̀ so possible?
Àkọsílẹ̀ ẹ̀dá ti dúró.
Èyí tó sì bí ọ̀rọ̀ ni pé Ìmáàmù Tọ́lá àwọn sọ pé àwọn mọ̀ nípa àwọn tí wọ́n lọ arrest, àwọn tí wọ́n arrest nínú mọ́ṣáláṣí ńjọ́ yẹn. Ẹ̀kejì ni pé àwọn tí wọ́n sì arrest nígbà táwọn dé station, wípé orúkọ Ìmáàmù Tọ́lá ló wà lórí ìwé tán fi kọ petition arrest àwọn. Ẹ̀kẹta, àwọn kan wá pè pé ó possible kí Ìmáàmù Tọ́lá ọmọ mọ̀ sí pé wọ́n arrest àwọn èèyàn kan. Àwọn kan ní kò possible. Ìta àwọn debate lórí náà nìkan ìta fẹ́ kẹ́yìn tẹ́jọ́ lóye kẹ́yìn làwọn lóye lórí ẹ̀.
Ṣọ̀ún. Èmi ṣe kábíyèsí fọ́ba Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́. Ọba ńlá ti gbàdọ̀.
Ó kù ìṣẹ́jú 10 lórí ètò yìí.
Ọba tó kù. Akin ọmọ akin àpò òdodo tó kù rọ́ láyà. Olótìtọ́ onínú re ó fẹ́ mẹ̀kúnnù. Ẹni adéyẹ làgbádé fún nílùú Ògbómọ̀ṣọ́. Orí tó máa dádé. Orí tí ó jọba. Èyí tó lè jìgbà lẹ́kẹ́ kò ní sálá ìlú. Torí pàtó ọ̀run ló ti yàn dé ọmọ òru mọ́ gẹ́gẹ́.
Hello sir. À ń gbọ́ yín sir o.
Tó.
Ètò ní sir.
Méjì náà ni mo kàn fẹ́ contribute sí program yẹn jẹ́.
All right sir.
Ọ̀rọ̀ lórí fídíò tí wọ́n ṣe lórí pé bàbá yẹn ní wọ́n na mosque sọmọ.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n ká jọ wò ń bẹ̀ ni pé ṣe mọ̀ pé tó bá yẹ pé bàbá yẹn jókòó ní iwájú àbí jókòó ní sáfù ẹ̀yìn, lọ gbé bàbá yẹn níbi tí wọ́n ti jókòó. Wọ́n make attempt láti lọ bá ìmáàmù níwájú. Ṣe mọ̀ pé wọn ní arrest bàbá yẹn lọ́jọ́ yẹn.
Ṣe Tí ò bá make attempt kankan, wọn ní arrest wọn àbí?
Ìjókòó ni bàbá yẹn wà. Arrest wọn. Tó bá yẹ pé àníyàn táwọn fẹ́ lọ kírun ní wọn tí wọ́n dẹ̀ jókòó, ṣe mọ̀ pé wọn ní arrest bàbá yẹn lórí ìjókòó.
Wọn kàn lè gbé wọn lásán, wọn kàn gbé wọn kankan lórí ìjókòó kankan arrest yẹn láìpẹ́ nìkan ẹnìyẹn make move kankan. Ok.
Ní láti lọ fẹ́ ṣe nǹkan kan wọ́n tó arrest ẹni. Kejì lórí pé kọ imam station, mo fẹ́ kájọ wò dáadáa pé imam ní kí sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣe lọ àtàkì imam níwájú. Adé station tí wọ́n wọ́n kọ statement pé imam gbọ́dọ̀ appear.
Bẹ́ẹ̀ni.
Báyẹn fẹ́ lọ àtàkì imam níwájú.
Bẹ́ẹ̀ni.
So orúkọ ta lè expect kó wà lórí statement yẹn?
Orúkọ ẹni tí wọ́n fẹ́ lọ àtàkì náà ni ó wà ńbẹ̀.
Tí wọ́n fẹ́ lọ àtàkì ni á wà lórí statement yẹn ní station. And ẹ lè expect imam lórí pé ṣe ó túbà lọ́wọ́ ìyẹn ti ṣẹlẹ̀, security dẹ́wà gbogbo àwọn ènìyàn síta náà nínú ìmáàmù lè torí wọn dáwà àti dúró lọ́jọ́ yẹn. Ó ní mo gbàgbé sọ ni pé gbogbo wa mú tó ń dé ìtọ́ ọ̀rọ̀ ẹ̀sẹ̀ dá sórí ọ̀rọ̀ lọ́rọ̀ tó yàn kọ́kọ́ máa tọrọ àforíjì. And ọ̀rọ̀ ilé ayélujára ń tìn ó ti dàbí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó.
Wàláì, Ọlọ́run gbọ́. Náà kọ́ sáré.
Understand? Ó ti dàbí ọ̀rọ̀ ọkọ àti ìyàwó. Ìyàwó àtọkọ bá jà, inú ilé wọn á ti parí ẹ̀. Ará àtàtọ́ bá fẹ́ bá wọn dá sí ọ̀rọ̀ yìí, ó ní láti jókòó dáadáa kó wò dáadáa.
Kóró dáadáa.
Tí wọ́n ti ń padà parí ìjà láàrin ara wọn yẹn. Tí àtàwọn sì wọ́n padà máa fọwọ́ yẹn fàgbọ́n ni.
Àbẹ́rẹ́ nǹkan ni wọ́n jẹ́ fi ń gbọ́ tí wọ́n ti fọ́ díẹ̀ díẹ̀.
Láti ṣé dá sọ̀rọ̀ wọn, ó gbọ́dọ̀ jókòó dáadáa. My own contribution, Ọlọ́run jẹ́ bàjẹ́ o. Ọmọ ìgbìmọ̀ ìṣọ́lá wa bọ̀.
Orúkọ yín sà?
Adébáyọ̀ ló ń sọ̀rọ̀.
Adébáyọ̀, ẹ ṣeun sà, God bless you sà. Àwọn tó wà láti wá lórí kinní kan, wọ́n ní so possible kéèyàn kàn jókòó, so possible kéèyàn kàn jókòó nínú ṣọ́ọ̀ṣì kí wọ́n sì lọ arrest ẹ̀ láì jẹ́ pé bóyá àbí ẹni yẹn ọlọ́pàá ti ń wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ń wá gbọ́ pé ó wà ní ṣọ́ọ̀ṣì, wọ́n lọ arrest ẹ̀. So possible kéèyàn kàn jókòó mọ́ṣáláṣí, kọ́kàn jókòó báyìí o, kí wọ́n sì lọ gbé e láì bóyá bí wọ́n ti ń wá tẹ́lẹ̀ àbí ó ṣe nǹkan kan níjọ́ yẹn tí wọ́n fi gbé e. Èmi kọ́ ni mo wí bẹ́ẹ̀ o, bàbá kan ni bàbá wa tí wọ́n pè nísìnyí, wọ́n ní àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀ fún wa o. Hello.
Hello.
Hello, hello sir.
Ṣé orúkọ mi ni Kọ́lá Ọ̀yádìran.
Kọ́lá Ọ̀yádìran, ok sir.
Èmi agbófinró lèmi, mo ti rìtáyà.
Ok sir, agbófinró ní sir, ẹ ti rìtáyà, ok. Ẹ ṣé gan sir.
Bẹ́ẹ̀ mọ̀ pé agbófinró ò le láì ṣe pé èèyàn ṣẹ̀. Ṣẹ̀.
Ok.
Bá sí kinní kan, agbófinró lè lọ arrest. Ṣùgbọ́n mú ẹjọ́ wá, wá fẹjọ́ èèyàn sùn báyìí báyìí báyìí. Agbófinró ní agbára láti lọ arrest àwọn yẹn. Tí bẹ́ẹ̀nìkan bá ní pé òun ò mọ nǹkan kan ń pa ẹ̀, ọlọ́wọ́ rán wọn.
Ta ló wá rán wọn? Pé kò possible kí wọ́n arrest èèyàn láìpẹ́ ẹbẹ́ nìyẹn, ẹni tó ní case ẹ̀ mọ̀ sí kí wọ́n fẹ́ arrest yẹn nu, ó mọ̀ sí.
Tó tí tó bá dẹ̀ yá, wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Àwọn èèyàn wà mọ ẹ ni wọ́n ti mọ wípé ibi báyìí báyìí ńlọrọ̀ yìí ti wá. Tó tí agbófinró ò lè dédé wá báyàn, ká ló lọ fẹjọ́ sùn báyìí báyìí. Tó lọ fi ẹjọ́ sùn, ẹni náà tó lọ fẹjọ́ sùn, ṣé wọn ò mọ̀ ń pa ẹ̀? Ó dẹ̀ yẹ kí ẹjọ́ yẹn agbófinró ọba ti ṣe rẹ̀ dáadáa, kí ẹni tó wọ lọ fẹjọ́ sùn kí ẹni tí wọ́n ló ṣẹ̀.
Wọn. Ẹni tí wọ́n fèsì ara wọn, wọ́n fi àwọn yẹn lẹ̀ ni. Bó ṣe jẹ́ nìyẹn o.
Ah, ẹ ṣe gan sa o. Bàbá wa Kọ́lá Òjèdìran, adúpẹ́. Wọ́n ní agbófinró làwọn jẹ́rìí báyìí pé wọ́n ní ẹni tó kó tó gbẹ́ kòtò kọ́gbẹ́jìn, ẹni tó kó nù ẹ̀ náà sì kíni kọ̀dá lápá. Kọ́dà dátà mi ti tán, mo sáré tó ń sèmí ni torí pé mo fẹ́ kí ọ̀rọ̀ yìí kó clear. Bàbá wa Kọ́lá Òjèdìran ajópa agbófinró, wọ́n làwọn ti retire, ṣùgbọ́n wọ́n ní kò possible kí wọ́n wá arrest èèyàn láì pé wọ́n falí wọ́n ti àwọn ọlọ́pàá olè kankan lọ dìdí lọ arrest èèyàn tí ìbá ṣe bóyá àbí wọ́n lọ sọ fún wọn pé nǹkan kan ṣẹlẹ̀, wọ́n validation kèèyàn kan. Ẹnìkan ti wá pè wá tó sọ fún wa wípé wọ́n ti mọ̀ wípé wọ́n fẹ́ wá ṣe nǹkan tí wọ́n ṣe yẹn níjọ́ yẹn ní wọ́n fi pe àwọn ọlọ́pàá kalẹ̀. Sọ ọlọ́pàá ti wà ń bẹ́ already. Ah, Ọlọ́run kó ṣàánú wa o, má fọwọ́ lọ́rọ̀ gbà wá lẹ́nu o.
Àkọsílẹ̀ tó ti dúró, kò sẹ́ni tó lè yí. Ọba Ghandi Afọlábí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́.
Tó ń ta ti ń tọrọ lọ́jọ́ tó ti pẹ́. Wípé fẹ́ lọ́ba tuntun nílùú
Gbogbo ẹ̀yà lára, gbogbo ohun tẹ́ ẹ bá ti mọ̀ lọ́rọ̀ tí bá ti jó òótọ́ ọ̀rọ̀, ẹ máa jáde sí social media kẹ́ máa sọ gbogbo ayé o. Tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ mọ̀ pé ó jẹ́ òótọ́, tẹ́ ẹ mọ̀, ẹ máa sọ sí social media tí gbogbo ayé. Ẹ ti gbé ọ̀rọ̀ yẹn sọ wá sórí social media already, ó ti kó lọ́rọ̀ pé ẹ inú ilé wa ni o, ẹ ti gbé wá síbi ọ̀rẹ́ yìí àti bá yín dá sí ẹ ló.
Látàárọ̀.
Yes sir.
Ẹ̀kan ọ̀fẹ́ fún àpẹẹrẹ kan wà ní.
Àpẹẹrẹ kan lẹ́fẹ̀ẹ́ mú wa, ok.
Lórí ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, nílùú Ògbómọ̀ṣọ́ náà ló ti ṣẹlẹ̀.
Ok.
Ẹ ń ṣẹlẹ̀ ní tẹ́ẹ̀mù tí bàbá kábíyèsí mọ́mù tí wọ́n lọ sí Ìbàdàn. Tẹ̀wọ́n tí wọ́n sọ nígbàdàn yẹn, ẹnìkan ń sọ jáde bàbá kábíyèsí.
Ok.
Sí bàbá kábíyèsí. Wọ́n dẹ̀ arrest ẹnìyẹn nígbà yẹn. Ṣé bàbá kábíyèsí nìkan lọ arrest ẹnìyẹn? Tí lọ́rán wọn yí pé kí wọ́n lọ arrest ẹnìyẹn.
Ah, ah.
Ṣé mi fẹ́ gbọ́n bẹ̀rẹ̀ nìyẹn?
Ọ̀dà, ẹ ṣeun. Wọ́n ti ẹnìkan ti pè wá, wọ́n ti sọ fún wa náà.
Ògbómọ̀ṣọ́ o, àṣolúwa gbọ́, ó fẹsẹ̀ yìí tó dáa ni.
Ẹ jẹ́ nǹkan Mr. Adéwálé Adésọjí, wọ́n ní ó ṣeé ṣe bẹ́ẹ̀. Láìpẹ́ yìí ni a rí àpẹẹrẹ bíi àwọn ọlọ́tẹ̀ àbóṣe lọ mú Sowore, tí Sowore fúnra rẹ̀ sọ wípé àwọn agbófinró ìbàjẹ́ kí ẹni tí òun fi ẹ̀sùn kàn ó jáde fúnra rẹ̀. Wọ́n ní àwọn elétò ààbò ṣe lọ mú Sowore, tí Sowore fúnra rẹ̀ sọ wípé àwọn agbófinró ibẹ̀ jẹ́ kí ìbá jẹ́ kí ẹni tí ó fi ẹ̀sùn kàn òun jáde. Wọ́n ní wọ́n lọ mú Sowore, àmọ́ ẹni tí ó lọ mú Sowore gan àpíà. Wọ́n Sowore wọ́n sọ fún wọn pé ó yẹ káwọn agbófinró jẹ́ kó òun rí ẹni tó lọ tó ní kí wọ́n mú òun. Mr. Adéwálé Adésọjí, mo understand yín sà. Ẹ̀kejì, ẹnìkan tún wà pè wọlé nísìnyí, ó ní wípé ó possible kí wọ́n gbé èèyàn lórúkọ ẹni yẹn, ṣùgbọ́n tó bá dé station ní pé ẹni yẹn ni wọ́n ṣẹ̀, orúkọ ẹ̀ náà ni wọ́n fi kọ statement pé ẹ lọ́ọ́ ṣe báyìí sẹ́ni báyìí sẹ́ni báyìí. Wọ́n ní ó possible láàrin yẹn. Kọ́lọ́n kó ṣe amọ̀nà wa. Aago 2 náà ni mò ń kó lórí ètò lẹ́ni o.
Àti dúpẹ́ àti lọ́ba nílùú Ògbómọ̀ṣọ́.
Bàbá wa Mr. Jonathan Olúgbémiga, bàbá dáadáa, ẹ kò ní bàjẹ́ sá o.
Tó ti tọrọ lọ́jọ́ tó ti pẹ́. Wípé a fẹ́ lọ́ba tuntun nínú Ògbómọ̀ṣọ́. Aṣọ́lùwà gbọ́, ọbẹ̀ ṣe tó dání. Àti dúpẹ́ àti lọ́ba nínú Ògbómọ̀ṣọ́.
Mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, àrọ́bà fi lọ́ba ń pa. Bọ́ba mọ́ pa mí, mo ṣe kábíyèsí, kò sí fìlà forí adé. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba ńlá, kẹsì ọba ó jẹ́ kó pẹ́, kọ́ba mọ́ tètè kú. Kádé pa lórí kí bàtà pẹ́lẹ́sẹ̀, kásẹ̀ mọ́ fọ ọba sílẹ̀. Torí pàṣẹ lọ́ba ń pa, ìjòyè ló lábàá. Kírùkẹ̀rẹ̀ jẹ́ bí ó kíní kọ́ba.
Mo fi àsìkò lẹ̀ láti jẹ́ ká wá dá sí i pé só tọ́ bẹ́ẹ̀, ṣó ó lè rí bẹ́ẹ̀ àbí kò lè rí bẹ́ẹ̀. Gbogbo ẹni tí bá wa dá sí, ẹ ṣeun, ẹ ṣeun, Ọlọ́run ìjọba bàjẹ́ fún yín.
Láyé o, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba ńlá, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ọba ńlá, mo ṣe kábíyèsí fọba.
Ohun tá ti tọrọ lọ́jọ́ tó ti pẹ́. Wípé a fẹ́ lọ́ba tuntun nínú Ògbómọ̀ṣọ́. Aṣọ́lùwà gbọ́, ọbẹ̀ ṣe tó dání. Àti dúpẹ́ àti lọ́ba nínú Ògbómọ̀ṣọ́.
Àfọlábí Ọláoyè.
Ọba ní.
Ọba Ghandi Afọlábí.
Ọba ní.
Ọ̀hún tá a sì gbọ́rọ̀ tí mo gbọ́ inú ìwádìí lórí ẹ̀ dáadáa pé ṣé lóòótọ́ ni wọ́n ti pílánì ìpè tí wọ́n lọ ṣe yẹn, wọ́n fẹ́ ṣe àbí kò rí bẹ́ẹ̀. Wọ́n ní voice kan link out wípé ní tí wọ́n ṣe ń jọ jímọ̀ yẹn, wọ́n ti plan yẹn. Òun làwọn mọ́ṣáláṣí ìjàgbọ́n náà ti fi múra lẹ̀ pé tọ́ Wọ́n làwọn kan fẹ́ wá ṣe nǹkan kan lónìí o, àwọn náà ti wá pe ọlọ́pàá. Ẹni tó sì pè wọ́n sọ fún wa pé ọlọ́pàá gan ló jókòó sí ẹ̀gbẹ́ bàbá yẹn. Ìgbà tí bàbá yẹn sọ, àwọn ní wípé ẹ gbọ́, àwọn ní wípé wọ́n kàn pé wọ́n kàn àwọn lọ kírun, wọ́n kàn sí kíni, wọ́n kàn arrest àwọn ẹ̀sìn ẹ̀kọ́ lọ kírun kàn sì wá arrest yín for what reason tẹ́ ẹ̀ bá ṣe nǹkan kan ní ìjọ yẹn.
Ó ti jọba lórí olówó.
Àbí mi náà máa àwọn tó wà ń bẹ̀ ẹ tó jẹ́ àwọn tí mo mọ̀ tó wà ń bẹ̀ ìjọ yẹn tí màá pèrè láti wádìí lẹ́nu wọn.
Lórí aláìní. Ó jọba lórí alálùfáà. Ó jọba lórí pastors. Lẹ́kọ̀ọ́ lókun wọn ò gbẹ́yìn.
Àyàn lára ibi bá dà wà láàmú délógún mọ́ sọ tọ́ àwa ń bẹ̀ náà nù.
Ó jọba lórí adájọ́. Ṣọ́wọ́n bá Ògbómọ̀ṣọ́. Ṣọ́wọ́n aládé Ògbómọ̀ṣọ́ o. Ọba aládé wọn yálé bàbá rẹ̀ o. Ọmọ aláwòye.
Ẹ bá wa share program, ẹ bá wa comment ntẹ rí ntẹ lè sọ nípa bóńtà ti sọ yìí, ẹ bá opinion tí yín àti view tí yín lórí ẹ, ẹ dákẹ́ bá wa kọ sí comment section, á mọ̀ ká pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ọmọ gẹ́gẹ́ àpàṣà abara lómùlómù àjànàkú mú tábà hirimu hirimu sọ̀hún dá ìzí ọ̀làòye ẹlẹ́bùrú àzàkà ọ̀kan ṣoṣo àràbà ó tẹ́gbẹ̀rún ọ̀ṣunṣun láòye ó tó gba nínú ọmọ kélébé òkòkò mẹ́kínní ẹ̀ ajímù tábà.
Bó ti wù kí rọ́pẹ́ tó ọjọ́ kan òtítọ́ pàṣẹ kí ni yóò padà wá bá náà ni. Ẹ gbọ́, wọ́n ní òtítọ́, wọ́n ní irọ́ amọ́ ṣe kí ni, wọ́n ní ọ̀rọ̀ máa ń sùn ni kò kí ń kú.
Láòye òrùmọ gẹ́gẹ́ ọmọ kélébé. Ṣọ́wọ́n bá Ògbómọ̀ṣọ́. Ṣọ́wọ́n aládé Ògbómọ̀ṣọ́ o.
Ẹ bá wa share program yìí, kẹ́ bá wa kọ opinion yín síbẹ̀. Àwọn tí mo béèrè ni pé so possible kí n competition lórúkọ èèyàn kẹ́nìyàn ó sì máa mọ̀ ẹ́, so possible kan lọ arrest èèyàn lórúkọ èèyàn kan kẹ́nìyàn ó sì mọ̀ mọ̀ kó nǹkan lọ́rọ́ wọn, bóyá àwọn nǹkan nífẹ̀ẹ́ pé alábàjá yìí wọ́n fẹ́ pa, wọ́n sì lọ competition nípa èèyàn, ẹnìyàn wà ní mọ̀ pé kò ẹ́ pòun lọ́rọ́ wọn o, ìfẹ́ ni wọ́n fi lọ kọ́ o. Ẹ̀ so lè ṣeé ṣe bẹ́ẹ̀. Bàbá wa ti pè wá tó ń jágbófinró tó ń jẹ́ retired, àwọn tí wọ́n tún mọ̀ nípa ẹ̀ náà tí wọ́n ti bá wa dá sí, ṣùgbọ́n tọ̀ a máa ń pé gbọ́n ni àkìnpé gọ̀. Ẹ bá wa dá sí ẹ̀kọ́ fíìtì yín náà kó mọ̀ sóò ní bàjẹ́ orúmọ gẹ́gẹ́ wìsọ̀ sí gẹ́gẹ́ bí àṣà àǹtí Mary. Gbogbo apáta á pàdé dáadáa. Ẹ jẹ́ a máa bá wa share program yìí, kẹ́ bá wa tẹ love and like, kẹ́ sì bá wa kọ èròǹgbà yín lórí ẹ̀. Orí òtítọ́ láti kí ni la jókòó lé tó náà la dúró sí tó padà lékè. Gbogbo ẹ̀yin arọ́bàfín, ẹ lọ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ lọ sí mẹ́dọ̀ nígbà arọ́bàfín o. Ọ̀tọ̀ lọ̀rọ̀ ilé ayélujára àti mọ́mù, ọ̀tọ̀ lọ̀rọ̀ kábíyèsí o. Gbogbo àyín tẹ́ ti ń kọ Átíkù bako bless àbí kìnìún kan, ẹ má ṣe wèrè o, ẹ má kọ́ńtì ọ̀dà nípa kábíyèsí o, ẹ má kọ́ńtì ọ̀dà nípa kábíyèsí o. Bẹ́ẹ̀ bá kọ́ lọ́wọ́ tá a wà yìí, ẹ jẹ ìyà, ẹ jẹ ewé ìyá ni o, mi ò rí jù bẹ́ẹ̀ náà lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa wù láti ìbẹ̀rẹ̀ dópin, bàbá mi Àṣìkà Ayọ̀lá, ẹ̀kọ́ àdúró tì mí, kò ní bàjẹ́. Bá mi Mr Jonathan Olúwagbémiga, kò ní bàjẹ́ sá. Bá mi Emmanuel Adé, kò ní bàjẹ́. Ẹ rí àná ni bàbá wa Emmanuel ṣe ń bẹ̀rẹ̀ Mr Àṣìkà Ayọ̀lá pé mo ti rí àwọn tí wọ́n ga àwọn tí wọ́n ní àwa dáadáa wọ́n bẹ ní bó ti ń bá àwọn òyìnbó jẹ tọ́kì àti ṣe ẹ máa ń jẹ súyà mẹ́rin sá, ẹ̀lẹ́dú súyà jẹ súyà ẹ̀ kò lè tàbí ti Nàìjíríà táwọn àbòkí ó ṣe súyà fún yín tí wọ́n bá yín Friday ẹ̀. Ẹ yọ àbá kò ní bàjẹ́ fúnra, kò ní bá Mr Oyelami Samson Adé, ẹ ṣeun, kò ní bàjẹ́. Ẹ ṣe àpọ́gàmù yìí, ẹ bá wa share rẹ̀, bá wa share rẹ̀, ẹ sì bá wa dá sí ètò. Ẹ wọ́n ẹ̀sẹ̀ ń jọ yín wa, ẹ má bínú o, ẹ à ń kán lẹ́nu lẹ́ẹ̀dẹ́, ẹ à ń parí tó náà lẹ́ẹ̀dẹ́, á tún máa pàdé. Ẹ nígbà tí n bá ṣe àwọn ìwádìí tí mo fẹ́ ṣe tán, ẹ ń tó wá fún yín lábọ̀ ibi tí a bá bá dé.